ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين، سيدنا محمد صلى الله عليه وعلى آله وصحبه ومن تمسك بسنته إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba tí ó pé méjì, ọba aláàánú, ọba alágbára, ọba tí ó ní kí a bẹ̀rẹ̀ Ramadan yìí pẹ̀lú bísímìláì, ó tún wá ní kí a máa bá lọ báyìí báyìí. Ọlọ́run kó kà wá kún àwọn ẹni tí ó gba àwẹ̀ yìí já.
آمين.
Atọrọ ìkẹ́ ìgẹ̀ fún aṣíwájú gbogbo ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtòun àtàwọn sàhábà àtàwọn ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ àti gbogbo aráalé ànábì sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Àdápadà tí ń bẹ́ẹ̀ kọ́lọ́run kó ṣe ní tèmi àti tẹ̀yin.
آمين يا رب العالمين.
Pàtàkì jùlọ àwa tó ṣe wípé a nífẹ̀ẹ́ láti máa wo Sunna TV Yorùbá láti ìlú Kútọ́nù. Akíra wa kí a kú òǹgbẹ, kí a kú iṣẹ́ Ọlọ́run. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí ó rẹ́yìn oṣù, kí a sì wá ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lókè yẹ̀pẹ̀. Látara abẹ̀, èyí tí a bára sọ lénìí, a máa bára wa sọ̀rọ̀ nípa asiyamu wal akhlaq, ààwẹ̀ àti ìwà tá à ń bá lọ́dọ̀ ẹni tí ń gbààwẹ̀. Irú ìwà wo là ń bá lọ́dọ̀ gbààwẹ̀ gbààwẹ̀? A bára sọ̀rọ̀ nípa ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Kò ní wá jẹ́ èmi nìkan ni ó máa ṣe ètò yìí. Ẹni tí àjọ máa darí ètò yìí, òun náà ni àwọn ìmáàmù wa láti Godomẹ, Masasi Central ti ìlú Godomẹ lọ́hùn, àwọn sheikh wa Rushdan Pampe láti Masasi Godomẹ. Àjọ máa darí ètò yìí pẹ̀lú wọn. Bàbá tí wá di pé à ń darí ètò yìí, a máa ṣàlàyé fúnra wa nípa irú ìwà wo là ń bá lọ́dọ̀ aláàwẹ̀, àwọn ìwà wo ló tọ́ pé kí a bá lọ́dọ̀ aláàwẹ̀. Sheikh Imam Rushdan, ẹ sálámà sáwọn jàmáà Kó tó di pé ká tó darí ìbéèrè sọ́dọ̀ yín.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على سيد الخلق محمد وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. إخواني وأخواتي، السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh.
Akí gbogbo jáde jákèjádò ilẹ̀ Yorùbá tí wọ́n ní àdí àti máa gbọ́ Sunna TV. Èmi ni ọmọ kéwìn tí ń jẹ́ Harun Rushdan Ibrahim Bakpe, ìmáàmù masalasi Centrale Godome. Ọlọ́run jẹ́ kí ká ní àṣẹ pẹ̀lú iṣẹ́ ìpẹ́.
Àmín.
Naam.
Naam, a máa tẹ̀síwájú. Èyí tá fẹnubà, àwọn ìwà wo ni ìwà tí ó dára tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ aláwẹ̀? A fẹnubà yìí nì. Àmọ́ ká tó wọ nínú àlàyé, a béèrè lọ́dọ̀ àwọn ìmáàmù wa wípé mal maqsudu bil akhlaqi wa sawmi fi Ramadan. Ó dá ẹ̀ngbà tí wọ́n ní àwọn ìwà kan bẹ tó jẹ́ àwọn ìwà tó dára tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ aláwẹ̀, kí ni àṣepọ̀ tí ń bẹ lára wípé à ń gbà àwẹ̀, wọ́n tún ní a tún gbọ́dọ̀ ní àwọn ìwà kan tí a fi kú àwẹ̀ yìí, tí àwẹ̀ yìí yóò fi dúró? Nítorí tí ká má gbàgbé ọ̀rọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ń sọ fún wa wípé innal mu'mina la yudriku bi husni khulqihi darajata as-sa'imi al-qa'im. Ó fi yé wa nínú ọ̀rọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam wípé dájúdájú mùmìnì olólùgbàgbọ́ òdodo, pẹ̀lú àwọn ìwà tí ó wà lọ́wọ́ rẹ̀ tó jẹ́ àwọn ìwà tí ó dára, tó bá ń hù àwọn ìwà yìí tó ṣe wípé ìwà dáadáa là ń bá lọ́wọ́ rẹ̀, àwọn ìwà dáradára yìí yóò máa mú débi pé yóò máa bẹ nínú àbí yóò máa bẹ nípò ẹni tí ń gba àwẹ̀ tó sì ṣe kíni, tó sì ń jiyàn náfìlà. Imam, látara abẹ, kí ni ààwẹ̀ àti ìwà tó dára, kí ló so wọ́n pọ̀?
Alhamdulillahi rabbil alamin. Adúpẹ́ lọ́dọ̀ Allah, ọba tí ò ní orogún, tí ò sì fa òtí ní àfiwé. Mo kí ìmáàmù wa Ishaq Ayaba, ìmáàmù Àgbàràngàdán, Ọlọ́run bá ń ṣe dáadáa fún yín.
Àmín.
Kí ni àṣepọ̀ tí ń bẹ láàrin àwẹ̀ àti ìwà?
Naam.
Kí ni àṣepọ̀ tí ń bẹ láàrin àwẹ̀ àti ìwà?
Naam.
Ọlọ́run ọba tó ní ká gba àwẹ̀, òun náà ló mọ sábàbí ohun tó ní ká gba àwẹ̀.
Naam.
Àwa lè mọ ohun tí ń bẹ lábẹ́ ẹ̀bẹ̀ tán.
Naam.
Àákàsọ̀ ń pa ẹ̀ ni pé nǹkan báyìí, sábàbí báyìí lọ́lọ́run ní ká gba àwẹ̀.
Naam.
Àmọ́ kí ni ohun tó wá fà á pàtó gan-an tí ń bẹ nínú ìmọ̀ Ọlọ́run tẹ́nìkan ò mọ̀?
Naam.
Ọlọ́run náà nìkan ló mọ̀.
Naam.
Inú yìí táwa mọ̀ tí a lè sọ fúnra ara wa, táwọn àfáà ṣe lálàyé,
Naam. Naam.
òun ni wípé Ọlọ́run ọba kì í ṣe nǹkan kan lásán.
Naam.
Ọlọ́run ọba sì kọ́ wa ní ìwà.
Naam.
Àwọn ìwà kan tọ́lọ́run ọba kọ́ wa ní ìwà dáadáa tọ́lọ́run ní ká máa hù.
Naam.
Ó sì sọ àwọn ìwà kan fún wa tó ní kò dáa, a gbọ́dọ̀ hù.
Naam.
A gbọ́dọ̀ hùwà náà.
Naam.
Ajá sí wípé àwọn ìwà dáadáa ń ló dáa fọ́mọ èèyàn.
Naam.
Àwọn ìwà tí ò dáa, Ọlọ́run ọba kọ̀ fọ́mọ èèyàn.
Naam. Naam.
Ọ̀dà, kí ló dé tá a wá ń gbàwẹ̀, tá a wá ń sọ̀rọ̀ ìwà?
Naam.
Àwẹ̀ ń bẹnu tí a fi ń ṣètò Ọlọ́run, tá a sì fi ń súnmọ́ Ọlọ́run, Tá a fi ń fi la fi ń ṣàfihàn wípé agbàfọ́lọ́hun kò sẹ́lòmíì mọ́.
Naam. Naam.
Òun náà ló ní wá, òun náà la sì lè ṣẹrú sí.
Naam.
Òun náà là ń ṣe gbogbo nǹkan fún. Bọ́bá wa jẹ́ pé wọ́n ń ṣe ìbáàdà sọ́lọ́hun, tí ń gbàwẹ̀ fọ́lọ́hun, tí ń febi panú fọ́lọ́hun, tó kóra ró fọ́lọ́hun, tí ò bá wá ṣọ́ ìwà, ajá sí wípé àwẹ̀ ò ní ní ìpalára ẹ̀, kò sì ní ní ìwà.
Naam. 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 Naam.
Torí béèyàn bá ń gba àwẹ̀, ó di dandan kíyàn kóra ró níbi àwọn ìwà tí ò da.
Naam. Naam.
Ó sì tún di dandan kíyàn máa hu àwọn ìwà tó dáa.
Naam.
Èyí ò ló fi safara bíi tí àní Muhammad sallallahu alayhi wa sallam ó fi sọnù hadisi kan wípé ya ma'ashara shabab man istata'a minkumul ba'a, wa fi riwaya báha, falyatazawwaj, wa man lam yastati fa alayhi bis-sawm fa innahu lahu bihi wija.
Sallam. Naam. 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 Ọjà. Naam.
Ó sì tún wáyé wípé falyatazawwaj fa innahu aghaddu al-basar wa ahsanu al-farj.
Naam. Naam. Naam.
Bí yẹn bá gba àwẹ̀, ó ní fa innahu aghaddu al-basar, yóò ran èèyàn lọ́wọ́ láti pa ojú mọ́, láti pa ojú mọ́ níbi ohun tí ò dáa, wa ahsanul farj, yóò sì tún ran èèyàn lọ́wọ́ àti lọ ṣe ohun tí ò dáa pẹ̀lú abẹ́ ẹ̀.
Naam. Naam.
Yóò ràn án lọ́wọ́, yóò tún kò ní fi ṣe ohun tí ò dáa pẹ̀lú abẹ́ ẹ̀.
Naam.
Ajá sí wípé ààwẹ̀ ń ran èèyàn lọ́wọ́ láti ṣe kíni, láti fi jẹ́ kíyàn kóra ró níbi ohun tọ́lọ́run bá kọ̀, kíyàn sì tún máa fi gbìyànjú àfi ṣe dáadáa fọ́lọ́run. Ààlà tí ń bẹ láàrin àwẹ̀ àti ìwà dáadáa nù. Àwẹ̀ ní ṣókí, àwẹ̀ ń ràn wá lọ́wọ́ àti máa súnmọ́ lọ́hùn, ó tún ń ràn wá lọ́wọ́ àti jìnnà sí ohun tí ò dáa. Naam.
Naam, ẹ ṣeun Sheikh Imam Rushdan, kí Ọlọ́run bá kí ó bá mi san yín lẹ́san tí ó lóore púpọ̀ nínú.
Àmín.
Agbálàyé èyí ní pé ẹ fẹ́ fi máa yé wa báyìí pé bàbá ń gbà àwẹ̀, tàbá jẹ́ gbà àwẹ̀ gbàwẹ̀, a tún gbọ́dọ̀ ṣe kí ni, a tún gbọ́dọ̀ ní àwọn ìwà kan tí ó dára tí a fi kún àwẹ̀ yìí.
Naam.
Ibi tẹ́ ń sọ fún tẹ́ fẹ́ sọ fún wa ń bẹ̀ nìyẹn. Ó dáa kí a tún wò wípé Anabi Muhammad sallallahu alayhi wa sallam, mo fẹ́ fi kí lẹ́yìn ní òní nínú tẹ́ sọ fún wa nísìnyí pé kódà wọ́n ní ẹ̀ ń bẹ nínú ohun tó ń ṣe òkùnfà sábàbí, ẹ̀ ń bẹ nínú àwọn nǹkan tó ṣe òkùnfà sábàbí tí Ọlọ́run ọba àlekè ọlá tó fi rán Anabi Muhammad sallallahu alayhi wa sallam níṣẹ́, tó fi gbé dìde sallallahu alayhi wa sallam. Ó ní ìwà jẹ́ kan nínú àwọn nǹkan tí Ọlọ́run gbé fún anabi Muhammad sallallahu alayhi wa sallam, torí anabi Muhammad sallallahu alayhi wa sallam òun náà ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ yìí pé innama bu'ithtu li utammima makarimal akhlaq. Anabi ní kódà Ọlọ́run gbóhùn dìde, Ọlọ́run rán òun níṣẹ́ láti wá pé àwọn ìwà tí ó dáa, èyí pé ìwà tí ó dáa ní kóun fi lé àwọn ènìyàn lọ́wọ́, kóun náà sì máa hù nínú ìwà. Ẹ̀rí báyìí.
Àwẹ̀ wá jẹ́ ohun tí máa ń gba èèyàn níyànjú àti máa ṣe ìwà ni.
Láti máa hu àwọn ìwà ẹ̀.
Ẹ̀ ń sì tún máa ń gba èèyàn níyànjú láti jìnnà sínú ohun tí ò dáa.
Naam, á padà wá bẹ́ẹ̀.
Naam.
Ó dáa, Ọlọ́run tí Ọlọ́run ọba àlekè ọlá jalla jalaluhu, òun náà ròyìn òjíṣẹ́ yìí pé sallallahu alayhi wa sallam nínú alukuranu yìí pé wa innaka la'ala khuluqin azim. Nígbà tí Ọlọ́run bá ti wá ròyìn ànábì yìí pé kódà ìwà tiẹ̀ gan lára ó jẹ́ àwọn ìwà kan tó gbangba, tó jẹ́ àwọn ìwà pàtàkì, àwọn ìwà tó rẹwà láì ìwà tó dá, Ọlọ́run fi ròyìn ànábì. Tó bá wá já sí bẹ́ẹ̀, ẹ jẹ́ wípé ẹ fẹ́ sọ fún wa wípé ìdán àwọn ìwà olóòdára tá gbọ́dọ̀ máa bá lọ́dọ̀ aláàwẹ̀, ẹbí tí a ti gbé ẹ bẹ̀rẹ̀ ìjókòó yìí nìyẹn. Gẹ́gẹ́ bí àwọn ìwà wo lápèjúwe?
Àwọn ìwà bẹ lóríṣiríṣi táwa náà mọ̀ wípé ó dáa.
Naam. Naam. Èyí tí anabi Muhammad sallallahu tó pè á sí àkíyèsí nípa ẹ̀ táwọn afáàsì sọ.
Sallallahu alayhi wa sallam tó pè wá ṣàkíyèsí pa ẹ̀.
Naam, tí a gbọ́dọ̀ bá lọ́dọ̀
aláàwẹ̀
láwọn ìwà tó dára.
Bẹ́ẹ̀ ni.
Naam.
Àwọn ìwà pọ̀ lóríṣiríṣi.
Naam.
Wọ́n ní ohun tí a bá mọ̀ wípé ó dáa,
Naam.
Ó dáa náà nu.
Naam.
Ohun tá a bá sì fojú rí pé kíní yóò dáa, kò dáa náà nu.
Naam.
Inú tá a lè pè lákọ̀ọ́kọ́ tó jẹ́ ìwà tó ní agbára, tó nípọn, tó aláàwẹ̀ lè máa lò, tó sì jẹ́ àkọ́kọ́ ìwà nínú àwẹ̀ tá à ń gbà, àkọ́kọ́ ìwà tá a lè máa lò, tá a lè máa fi ṣiṣẹ́ ṣe nínú àwẹ̀ fẹ́ni tí bá ń gba àwẹ̀, àkọ́kọ́ yìí tí ó jẹ́ pàtàkì nínú ẹ̀, òun ni sùúrù.
Naam. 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 Allahu Akbar.
Òun ni sùúrù.
Èyí pé aláàwẹ̀ gbọ́dọ̀ ṣe kí ni?
Aláàwẹ̀ gbọ́dọ̀ ṣe sùúrù.
Ó gbọ́dọ̀ jẹ́ onísùúrù.
Kíyàn febi panú kì í ṣe ohun tó rọrùn.
Naam. Naam.
A ní kíyàn jókòó látàárọ̀ títí wá fi dalẹ́ kó má jẹun.
Naam. Naam.
Mo rò wípé bí yóò bá ní sùúrù kò lè ṣe.
Naam.
Àkọ́kọ́ ohun tí ń bẹ fáláàwẹ̀ tó gbọ́dọ̀ mú dání, òun náà ni sùúrù.
Naam.
Gbogbo wa la sì ti mọ̀ wípé sùúrù ó kó gbogbo nǹkan já.
Naam. Naam.
Àwọn àgbà wí lóde Yorùbá pé àgbà tó ní sùúrù, ohun gbogbo ló kó já.
Naam. Allahu Akbar.
Béèyàn bá ní sùúrù lérí ìbáàdà tí èèyàn bá ń ṣe, ó di dandan kí èèyàn jèrè sùúrù rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Naam. Naam. Allahu Akbar.
Àwẹ̀ wa jẹ́ iṣẹ́ kan àkọ́kọ́, àbí sùúrù wa jẹ́ iṣẹ́ kan àkọ́kọ́ tá a máa nínú Ramadan tó jẹ́ ìwà dáadáa. Èèyàn ajá sí wípé Ramadan ń kọ́ wa ń sùúrù.
Naam.
Mo jókòó látàárọ̀, mi ò jẹ nǹkan kan títí lẹ́ fi ṣú.
Naam. Naam.
Wọ́n ní kí n má súnmọ́ obìnrin, wọ́n ní kí n má ṣe yìí, wọ́n ní kí n má ṣe yìí.
Naam.
Gbogbo haramu tí a ti kó mọ́wọ́ tẹ́lẹ̀ tá à ń ṣe é bọ̀, apá gbogbo ẹ̀ tí a ṣe é mọ́, àwa kọjú mọ́ nǹkan dáadáa. Bẹ́ẹ̀ ò bá ní sùúrù kò lè ṣe.
Allahu Akbar.
Àkọ́kọ́ ìwà nu Ramadan fẹ́ni tí ń gbàwẹ̀ pàtàkì, òun ni sùúrù.
Naam. Naam.
Ṣẹ̀sì wàá mọ̀ yìí pé sùúrù ó lóore láyé, ó sì lóore lálìkè ọmọ.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ bá ní sùúrù lérí ohun tí ń ṣe fọlọ́hun láyé, yóò gbẹ̀san ẹ̀ láyé, yóò sì gbẹ̀san ẹ̀ lálìkè ọmọ.
Allahu Akbar.
Irú ẹ̀san lóru àwọn ẹni tó jẹ́ pé wọ́n ní sùúrù wọn lè gbà láyé, òun ni wípé gbogbo ohun tí wọ́n bá dáwọ́ sí pé wọ́n ń ṣe yóò já sí oore ni, kò ní já sí òfo fún wọn láyé.
Allahu Akbar.
Gbogbo ẹni tó bá ní sùúrù yóò já sóore fún un láyé ni.
Naam.
Gbogbo ẹni tó bá tó wá ní sùúrù lérí ìbáàdà fọlọ́hun, tó kọ ohun tọ́lọ́hun ọba kọ̀, tó sì ń ṣe ohun tọ́lọ́hun ọba ní kó ṣe, yóò já sóore fún un láyé. Bó bá tó dàlí kí yóò mọ̀, yóò tún já sí oore fún un lọ́dọ̀ Ọlọ́run.
Naam.
Iná ni Ọlọ́run fi pe àní Muhammad sallallahu alayhi wa sallam lákèé sínú àyà pé wasbir
Wa ma
wasbir kama sabara ulil azm.
Naam.
Ọlọ́run sọ fún àní Muhammad sallallahu alayhi wa sallam, ṣe sùúrù, ṣe sùúrù lérí ìbádà, ṣe sùúrù lérí ohun tá a kọ̀ fún ẹ, ṣe sùúrù lérí iṣẹ́ tá a rán ẹ, ṣe sùúrù báwọn tó wọ́n síwájú ẹ̀ tá a pè láwọn àgbà, láwọn ẹni ire lọ́dọ̀ àwa Ọlọ́run, báwọn ànábì Ibrahim, àwọn ànábì Musa, ànábì Isa, àwọn ànábì ńláńlá tí wọ́n ti lọ, Nuha, báwọn náà ṣe ṣe sùúrù ni wà ní Muhammad ṣe sùúrù bẹ́ẹ̀, àwa náà ó yẹ ká ṣe sùúrù lérí ìbádà tá a bá ń ṣe.
Naam.
Ànábì tún sọ náà yìí pé wọ́n ní asọ́búrú nisful iman, nisful iman wa tahara wa sọ́búrú nisfu at-tahara.
Naam. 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 Naam.
Bí yẹn bá ṣe sùúrù lérí nǹkan, bí yẹn bá ṣe sùúrù lérí ohun tí bá ń ṣe, ó ti ń bọ ìsùúrù, àbí asọ́búrú asọ́mú nisfu asọ́bùrú, àbí asọ́búrú
As-sawmu nisfu as-sabr.
Nisfu sọ́bùrú.
Naam.
Sùúrù ṣíṣe àbí àwẹ̀ gbígbà, ìdajì sùúrù ló jẹ́.
Naam. Sùúrù ni.
Bí yẹn bá gbàwẹ̀, bí yẹn bá gbà àwẹ̀ fọ́lọ́run, ó ti di ẹni tó ní sùúrù ìdajì ó kéré títí. Ó ti ní sùúrù. Ajásí wípé sùúrù ni àkọ́kọ́ ohun tó jẹ́ wípé a gbọ́dọ̀ fọwọ́ mú nínú àwẹ̀, torí sùúrù yìí náà ni ó ràn wá lọ́wọ́ láàfin jìnnà sí ohun tí ò dáa.
Allahu Akbar.
Bí ò bá ṣe sùúrù lérí ẹ̀, kò lè ṣeé ṣe.
Naam.
Sùúrù yìí náà ni ó sùn jẹ́ ohun tí ó ràn yàn lọ́wọ́ tí yóò fi ṣe ohun tó dánú Ramadan náà.
Allahu Akbar.
Ajásí wípé sùúrù làkọ́kọ́. Ọlọ́run dákun má ṣe kọ́ wa máa ṣe kó fún wa ní sùúrù nù ẹ̀, èyí já kọ́kọ́ nù nǹkan.
Naam, ẹ ṣeun Sheikh Imam Rushdan.
Naam.
Ó dáa, ẹ fẹ́ fi yé wa ń bẹ̀ wípé àbí láfikún wípé nǹkan àkọ́kọ́ tó jẹ́ ìwà tí a gbọ́dọ̀ bá lọ́dọ̀ aláwẹ̀ ní pé kí ni aláwẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ kí ni onísùúrù. Nítorí àwọn àfáà fi yé wa nígbà tí wọ́n ń bi àwọn àfáà yìí pé kí ló dé tó jẹ́ wípé àwọn a máa pe oṣù Ramadan ní kí ni oṣù sùúrù, ṣáàrù sọ́bùrù.
Naam.
Wọ́n fi ń yé wa wípé nítorí pé aláàwẹ̀ ìbádà pípọ̀ ló fẹ́ ṣe nínú oṣù Ramadan, kì í ṣàwẹ̀ nìkan, kì í ṣe kíni, kì í ṣàwẹ̀ nìkan. Hunaka anwa min al-ibadat muta'addida. Yóò gba àwẹ̀, yóò máa ṣe sùúrù kíni, yóò máa ṣe sùúrù àwẹ̀ yẹn. Ó fẹ́ bí pa ni, yóò máa ṣe sùúrù rẹ̀. Kòró mímú, yóò máa ṣe sùúrù rẹ̀. Gbogbo ohun tó ti jẹ́ halali fún tẹ́lẹ̀, ó ti di kíni?
Ó di haramu.
Ó di haramu fún èyí ní ọ̀sán àwẹ̀. Ó da ó fẹ́ kírun, èyí nìkan yóò máa ṣe sùúrù lérí rẹ̀, wàhálà kan ní fún náà. Ó tún fẹ́ ṣe kíni? Ó fẹ́ ṣe àwọn ìbàdà tàbí ó fẹ́ ṣe sàárà lápèjúwe.
Sùúrù ni ó ṣe.
Èyí náà gba sùúrù.
Náà mi kì í ṣe kòkò rọrùn kí yẹn yọ owó lápò kó fi ṣe sàárà.
Kó fi ṣe sàárà. Àlọ́ ẹni pé ohun tó fà á tí àwọn afáàfin sọ fún wa wípé àkọ́kọ́ ohun tí a bá lọ́dọ̀ aláwẹ̀ ni pé kíni? Kí aláwẹ̀ kó jẹ́
onísùúrù.
Yóò máa ní sùúrù láti máa fi ṣe àwọn ìjọsìn yìí.
Naam. Ànábì tó ń sọ láyè kan wípé ma utiya khairun aw ma utiya atiyatun khairan mina as-sabr.
Mina sabr.
Kò sí ohun tọ́lọ̀ ń fún yàn láyé yìí tó kíyàn ní sùúrù.
Kíyàn ní sùúrù. Allahu akbar. Yẹn ni pé aláwẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ onísùúrù. Bẹ́ẹ̀ náà sì tún ni Ànábì sallallahu alayhi wa sallam ó sọ fún Ibn Umar wípé ṣáàrù sabr, ṣáàrù sabr, ṣáàrù ló ń pè ṣáàrù sabr, oṣù onísùúrù, oṣù Ramadan ló ń pè bẹ́ẹ̀. Ó ní wa thalathatu ayyami min kulli shahrin sawmu dahr. Èyí pé ṣáàrù sabr, ó ní pé ààwẹ̀ kí ni? Ààwẹ̀ nínú oṣù onísùúrù, àti pé ààwẹ̀ mẹ́ta ní gbogbo kíni, ní gbogbo oṣù. Èyí ń dòrò pé kíni, ó dàbí olú ẹ̀ gba ààwẹ̀ ọdún kan lódìdí. Ẹ̀rí kan báyìí ṣe wọ́n bí bàbá wa Al-Ahnaf bin Qais, bàbá yìí ti dàgbà. Ẹ̀rí ó ṣe kí ni? Bàbá yìí ti dàgbà. Innaka shaykhun kabir, bàbá ẹ ti dàgbà. Wa inna siyama yud'ifuk. Àwẹ̀ náà tẹ̀sí ń gbà yìí, ó ń jẹ́ kára yóò máa jẹ́ kára yóò máa lẹ̀, kò ní ságbára bó ṣe yẹ mọ́, torí pé kí ni? Ẹ ti dàgbà. Fọ́kọ̀ bàbá yìí wọ́n fún ẹni tí ń sọ bẹ́ẹ̀ fún lẹ́sìn wípé inni u'idduhu li safarin tawil. Allahu akbar. Ó ní àwẹ̀ táwọn tó ń gbà yìí, bó ṣe wò wípé ara ti ń lọ ẹ̀yìn, ara ti ń dara, kó le tó, ara ti ń da kí ni?
bó ṣe wò kó le tó,
Ara àgbà.
Dara àgbà.
Ó ní àwẹ̀ yìí òun tọ́jú ẹ̀ fún ìrìn àjò gúngùn, ìrìn àjò tí borí èyí pé ìjọ tí ó wà pàdé Ọlọ́run ẹ̀, òun náà lè rí òun wípé à Ọlọ́run, èmi náà gba àwẹ̀ náà o.
Ọlọ́run,
Wasabru ala ta'atillahi ahwanu mina sabri ala azabi. Ẹ̀rí bàbá yìí wọ́n sọ fún wọn wípé kí ẹ ní sùúrù lérí ìmá tẹ̀lé tọ́lọ́hun, kí ẹ ní sùúrù lérí ìmá ṣe tọ́lọ́hun, ó rọrùn jù wípé kí ẹ máa ní sùúrù lérí ìyà Ọlọ́run, pé kí ẹ máa ra ọ̀rẹ́ ní tí ò da, kí ẹ máa ní sùúrù lérí rẹ̀.
ìyà Ọlọ́run
Èyí ni pé ibi tí mo fẹ́ lọ mbẹ̀ ni pé ṣe ní pé àjẹ́ pé aláàwẹ̀ ó gbọ́dọ̀ ṣe kí ni?
Ó gbọ́dọ̀ ṣe sùúrù.
Ó gbọ́dọ̀ ṣe sùúrù.
Ó gbọ́dọ̀ ṣe sùúrù.
Gẹ́gẹ́ bí bàbá yìí ṣe sọ. Ara bàbá ti dàgbà lóòótọ́, síbẹ̀ tòun ti bẹ́ẹ̀ náà bàbá yìí ń gba àwẹ̀, ó sì wá ní sùúrù lérí gbogbo ìnira tí ń rí lérí àwẹ̀ yìí. Ó dáa Imam, àti gbọ́, ǹjẹ́ ẹ̀san kan bẹ fún àwọn ẹni tó ṣe pé tí wọ́n bá ní sùúrù tó fi ṣe tọ́lọ́hun? Torí ẹni tí ń gba àwẹ̀ ó sàn ṣe tọ́lọ́hun ni, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Jẹ́ ẹ̀san kan bẹ tọ́lọ́hun ròyìn wọn pé ó dáa àwọn onísùúrù o, torí àwọn àfáà ń sọ fún wa nínú ọ̀rọ̀ Al-Qur'an pé innama yuwaffa as-sabiruna ajrahum bighayri hisab. Tó báwo ló ṣe jẹ́?
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A dúpẹ́ fún Ọlọ́run. Sùúrù oore ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run kò lópin.
Allahu akbar.
A ti sọ fúnra wa nínú ẹ̀san ẹ̀ láyé, òun ni kéèyàn jogún gbogbo nǹkan, kó sì wá fọwọ́ ba gbogbo nǹkan, kọ́lọ́hún sì wá tẹrí ba gbogbo nǹkan fún láyé ń bí. Tó bá dọ̀la àlìkìyà ó mà, Àlùjánnà ní lọ́dọ̀ Ọlọ́run.
Allahu akbar. Allahu Akbar.
Kùránì jẹ́ kó yé wa wípé innama yuwaffa sabiruna ajrahum bighayri hisab.
Naam.
Àwọn onísùúrù, bó bá dàlí kìyẹ́ ó mọ̀, Ọlọ́run ọba yóò san wọ́n lẹ́san ẹ̀ tí ò ní iye, tí ò sì ní ààlà, kò sì lópin.
Naam. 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 Naam.
Kò sì lópin, nítorí pé kí ni? Wọ́n gbé sùúrù jẹ nípa ìbáàdà tí wọ́n ń ṣe fọ́lọ́run.
Naam.
Wọ́n gbé sùúrù jẹ, wọ́n dúró ti Ọlọ́run, wọ́n sì fara gba ìyà pé àwọn ó ṣe sùúrù fún un tí ó dé.
Naam. Naam.
Yìí ló fa sábàbí tí Ọlọ́run fi sọ pé innama yuwaffa sabiruna ajrahum bighayri hisab, kò ní níye.
Allah.
Bẹ́ẹ̀ náà lẹni tí ń gbàwẹ̀, àwọn náà ń bẹnu àwọn tó jẹ́ wípé Ọlọ́run ó san wọ́n lẹ́san tí ń bẹnu àwẹ̀ láì má mọ iye.
Naam. Naam. Yóò tún wá san wọ́n lẹ́san sùúrù tí wọ́n.
Yóò tún san wọ́n lẹ́san sùúrù tí wọ́n ní, ó di méjì pọ̀.
Allahu Akbar.
Èyàn ó gbàwẹ̀ fọ́lọ́run, yóò sì ṣe sùúrù.
Allahu Akbar. Naam.
Sùúrù tó ṣe ní á san wọ́n lẹ́san ní tí ò ní iye.
Naam.
Bẹ́ẹ̀ náà ni tó bá tó wá ṣe sùúrù, á tún san wọ́n lẹ́san ní tí ò ní iye.
Naam. Naam.
Torí ẹ̀san aláwẹ̀, Ọlọ́run nìkan ló lè san.
Allahu Akbar.
Ọlọ́run nìkan ló lè san ẹ̀san aláwẹ̀.
Naam.
Bẹ́ẹ̀ náà ni ẹni tí ó ṣe sùúrù lérí gbogbo nǹkan, pàtàkì jù lọ́dún oṣù tá a wà yìí tí ń jẹ́ Ramadani, ẹni tó bá ṣe sùúrù ẹ̀, tó bá fi ṣe, ẹ̀san rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run tiyantiyan ni, kò lóòpin, kò sì lóǹkà lọ́dọ̀ Ọlọ́run.
Naam.
Naam.
Masha Allah, Masha. Ẹ ṣeun ṣe ṣeun ìmọ̀ Ọlọ́run kó wa mi san ní ẹ̀san tí olóore púpọ̀ nú lérí àlàyé tí ẹ mẹ́nu bà fún wa yìí.
Naam. Naam.
Àgbọ́yé ó sì yé wa bẹ́ẹ̀. Naam, ká tún tẹ̀síwájú.
Naam.
Ó dá a sọ yìí pé àkọ́kọ́ ìwà tó jẹ́ àwọn ìwà tó dáradára tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ aláàwẹ̀ ní pé kí ni?
Sùúrù.
Aláàwẹ̀ gbọ́dọ̀ jẹ́ onísùúrù. Naam, ó dá awákòmí sùúrù nínú àwọn ìwà tó ṣe wípé tó jẹ́ àwọn ìwà tó dára tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ aláàwẹ̀. Àwọn àfáàfin yé wa wípé àlàáfúwú wàtàsàmù. Kí là ń pè bẹ́ẹ̀? Àlàáfù wàtàsàmù yẹn ni pé ká ní àmójúkò. Lágbájá ṣe nǹkan báyìí fún mi, màá gbẹ̀san lára ẹ̀. Àwọn àfáàfin sọ fún wa wípé aláàwẹ̀ ìgbẹ̀san, aláàwẹ̀ a máa ṣe kí ni? A máa ní àmójúkò fún gbogbo ehun tí ó bá ṣẹlẹ̀ sí. Látara abẹ, a rí wípé òun ni wọ́n fi ń sọ fún wa nínú ọ̀rọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam wípé fa in sabahu ahad aw qatalahu falyaqul inni sa'im. Ẹ̀rí ẹni pé bí àkàn bá bu àbí bí àkàn bá fẹ́ ṣe ní wàhálà àbí àkàn fa wàhálà ṣe, inni sa'im, máa fi yé wọn wípé èmi ń gba ààwẹ̀.
Naam. Àwẹ̀.
Bẹ́ẹ̀ ò bá ṣe kí ni, bẹ́ẹ̀ ò bá jẹ́ aláfaradà, jẹ́ kò ní fẹ́ ba àwẹ̀ jẹ́ báyìí. Tí ò bá jẹ́ ẹni tí máa ń ṣe àmójúkò kó nínú nǹkan tó sì wá ń gba àwẹ̀ jẹ́, àwẹ̀ ọ̀fẹ́ ní wó báyìí.
Bẹ́ẹ̀.
Ṣe.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Béèyàn ò bá jálá mójúkú èèyàn,
Naam.
bó bá ń gba àwẹ̀,
Naam.
ló sì ní ọmọ ẹnì kejì rẹ̀ nú, ni kò sì wá yanjú ohun tó bẹ́ńbẹ̀ tí Ramadan fi dé, ló sì wá takú sérí ìwà ni,
Naam. Naam. tó sì ń bẹ lọ́wọ́ rẹ̀, ó sì ń gbà àwẹ̀.
Tó sì ń bẹ lọ́wọ́ rẹ̀, tó sì ń gbà àwẹ̀, béèyàn bá wà lérí bẹ́ẹ̀, àwọn àfáà ní kò ní láàwẹ̀.
Naam. Naam, Allahu akbar.
Kò sì gbọ́dọ̀ má gba àwẹ̀ ni.
Naam.
Kò gbọ́dọ̀ má gbà, àmọ́ àwẹ̀ rẹ̀ kò ní pé, kò ní lẹ́sàn àwẹ̀, kò sì gbọ́dọ̀ má gbà á.
Naam. Naam.
Torí bá a bá ní kò láàwẹ̀, a sọ wípé kó tó àwẹ̀. A sọ wípé kó tó àwẹ̀.
Naam.
Yóò gbà á bẹ́ẹ̀ náà, àmọ́ kò ní lẹ́sàn tí ń bẹ nínú àwẹ̀.
Allahu akbar.
Nítorí pé n tó fa sábàbí tọ́ nínú àwọn sábàbí tọ́lọ́run fi ní ká gba àwẹ̀, ìkan nìyẹn, ìmàmójúkúrò fúnra ara wa nínú tí ń bẹ láàrin ra wa, àṣìṣe síra ara wa, ká mójú kúrò.
Allahu Allahu akbar. Naam. Naam. Naam.
Ẹ bá ṣe ṣàkíyèsí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ rí i pé àwọn WhatsApp tá à ń rí wọn ni, ẹ rí i pé wọ́n máa fi àwọn mẹ́sáàgì ránṣẹ́ tí wọ́n fi máa tọrọ pé ká forí jìra wa lásìkò yìí, A fi ń palẹ̀ mọ́ Ramadan lásìkò náà.
Naam. Lásìkò yìí. Naam.
Bí èèyàn bá jẹ́ ẹni tó ní nǹkan pẹ̀lú ẹnì kejì rẹ̀ tí kò sì wá yọjú kúrò tí Ramadan fi dé, nǹkan burúkú ni.
ọmọlàkejì rẹ̀ Allahu akbar.
Kì í ṣe ohun tó dáa.
Allahu akbar.
Ó wáyé nu hadisa nabi wípé Ọlọ́run máa ń gbé iṣẹ́ wá, àwọn màláíkà máa ń gbé iṣẹ́ lọ ọ̀dọ̀ Ọlọ́run ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀, ní gbogbo ọjọ́ àtìní àtijọ́jọ́ àlàmísì.
Sallallahu alayhi wa sallam. Àtìní.
Báwo iṣẹ́ náà bá wá dé, àwọn ẹrú kan tí ò sí nǹkan kan láàrin ara wọn, Ọlọ́run ní kí wọ́n yáfi wọn.
Allahu akbar.
Tó bá wá lọ débi àwọn tí ń ṣe tọ́lọ́run, tó ń gbàwẹ̀, tí wọ́n yọ zàká, tí wọ́n ṣe gbogbo ẹ̀fọ́ lọ́run, tó bá lọ dérí wọn, Wọ́n ṣe ìbádà.
Wọ́n ṣe ìbádà. Ìjọsìn fọ́lọ́run.
Ànábì yìí ni tó bá dérí wọn, tó bá gbé iṣẹ́ wọn lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó sọ yìí pé utruku hadha,
Allahu akbar.
Utruku hadhaini, ẹ fi àwọn méjì yìí lẹ̀. Ẹ fi àwọn méjì yìí lẹ̀, nítorí pé kí ni? Àìgbọ́ síra wọn ń bẹ láàrin wọn, èdè òyedè ń wẹ láàrin wọn, wọn ò dùn síra wọn, inú wọn ò dùn síra wọn.
Allahu akbar.
Ọlọ́run olóhùn òun ò ní wodò sí àwọn eléyẹn pẹ̀lú ìbádà tí wọ́n ṣe, wọn ò ní wodò sí ẹ̀ náà, nítorí pé kí ni? Wọn ò ní ọkàn dáadáa síra wọn. Nǹkan bẹ láàrin wọn tí wọn ò sì lè parí ẹ̀ láàrin ara wọn títí Ramadan fi dé. Ajásí wípé inú tí Ọlọ́run bá fi ní ká gba àwẹ̀ Ramadan, òun ni ká ṣàmójú kúrò fún rárá wa.
Allahu akbar.
Kùránì tó fi ń yé wa wípé wal-kadhimina al-ghayza wal-'afina 'anin nas wallahu yuhibbul muhsinin. Ọlọ́run lóun máa ń nífẹ̀ẹ́ sí àwọn ẹnìkan.
Allahu akbar.
Òun máa ń nífẹ̀ẹ́ sí àwọn ẹnìkan. Al-kadhimina al-ghayza, àwọn tí ń fìbínú fi hàn, ń tí ń bẹ́nu wọn tó jẹ́ wípé ó ń jẹ́ àṣìṣe ọmọ ìyá wọn tó lè jẹ́ ìbínú fún wọn tí wọ́n fi bínú, wọ́n máa ń pa á mọ́ wọn, ìjẹ́ kó hàn, wọ́n máa ń bò ó. Al-kadhimina al-ghayza wal-'afina 'anin nas. Bí nǹkan bá tó wá ṣe wọ́n láàrin wọn àti ọmọ ìyá wọn tí ń jẹ́ Muslim, wọ́n tún ṣàmójúkúrò fún pé a ó wu Ọlọ́run ló wáyé bẹ́ẹ̀, ká mójú kúrò fúnra wa. Èèyàn ò níwà kó má ṣàṣìṣe. À ń ṣe Ọlọ́run, Ọlọ́run foríjì wa, kí ló wá di àwa èèyàn tá a lè ṣera wa tá a foríjì ra wa?
Allahu akbar.
Ajá sí wípé àwọn alámójúkúrò lọ́lọ́run máa ń fẹ́.
Allahu akbar.
Ìmáàmù ẹ sì wá ní rí kẹ́nìkan lámójúkúrò fọmọ yẹ kóun náà má débi tí ń lọ.
Allahu akbar.
Bí èèyàn bá jẹ́ni tó jẹ́ wípé ń máa ń lámójúkúrò fọmọ yẹ, ẹ kíyèsí ẹ pé òun náà ò ní wà lójú kò oṣù, yóò máa gùn kéní. Àmọ́ gbogbo ẹni tí ò bá wá lámójúkúrò fẹ́gbẹ́ fọmọ yẹ, ẹ rí pé òun náà kò ní lọ wájú, kò ní lọ wájú, yóò tún máa rẹ̀ yín ní, yóò tún máa wá gbabẹ̀, yóò tún máa fi ṣe Ọlọ́run, yóò tún máa kéré lọ́dọ̀ èèyàn, kò sí wá ní jẹ́ nǹkan kan, nítorí pé kí ni ọ̀nà tí ó gbà tí ó fi jẹ́ nǹkan táwọn èèyàn ó fi mà pọ́n lé ẹ̀, tí wọ́n fi pọ́n lé, tí wọ́n fi mọ̀ wípé eléyìí ẹni Ọlọ́run ni, ó ṣètò Ọlọ́run díẹ̀, ọ̀nà náà ó ti jù ú nù, kò múra mójú kúrò fáwọn tí wọ́n ṣẹ̀. Ọlọ́run má ṣe wá lẹ́ni tí kò ní lámójú kúrò. Ó wá fà á inú àwọn ìdọ̀wà dáadáa tí Ramadani tá ń gbà, àwẹ̀ tá ń gbà tí ń kọ́ wa, àwọn ẹ̀kọ́ tí ń kọ́ wa ni wípé ká máa lámójú kúrò fúnra ara wa.
Afu wa tasamuh.
Ká máa lámójú kúrò fúnra wa tí n tá a bá fi ṣẹra wa. Ó jẹ mí lówó, ó lù mí lọ́mọ, ó pa mí lọ́mọ, yín máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó ṣe ohun tí ò dáa fún mi, báyàwó mi sùn, àwọn ìwà bákan bákan tá a fi máa ń ṣẹra wa, ó sọ̀rọ̀ mi lẹ́yìn, oníbòrí ni, onígbà ni, oláwo ni, yín máa ń ṣẹlẹ̀ láàrin ara wa. Ohun tó dáa jù ni pé ká ṣàmójú kúrò fúnra ara wa. Gbogbo ẹni tó bá lámójú kúrò, òun náà gan Ọlọ́run ló lámójú tiẹ̀ náà.
Ẹ ṣeun Imam, barakallahu fikum, kọ́lọ́n kó bá ní àkíyèsí yín. Ẹ sọ Yorùbá kan lẹ́ẹ̀kan, ẹ sọ wípé tí a bá wò á rí i pé gbogbo ẹni tó bá ti ṣe wípé ó jẹ́ aláàmójúkò fọmọ ìlàkejì rẹ̀, á rí i pé máa ń jẹ́ ní gíga. Yorùbá lẹ sọ. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó dẹ̀ pé òun náà ń pè wá sí àkíyèsí nǹkan bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ma zadallahu abdan bi afwin illa izzan.
Naam.
Ẹ̀rí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ń sọ fún wa wípé bí a bá rí ẹrú Ọlọ́run kan tó ṣe wípé a máa ń ṣe àmójúkò fún ọmọlàkejì rẹ̀, àfikọ́lọ̀ ṣe kí ni, àfikọ́lọ̀ máa ṣe àgbéga fún Òun lẹ sọ lẹ́ẹ̀kan yẹn.
náà. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run náà Ọba àlekè ọlá òun náà sì tó wọ́n sọ fún wa nínú Alukurani wípé ń pè á sí àkíyèsí níbi pé kí a máa ṣe àmójúkò fún wa. Ẹ ti mú àyà kan wálẹ̀ kan, Ọlọ́run náà tún sọ fún wa nínú Suratu Nur àtàbáwò rẹ̀ láti pé ń sọ fún wa wípé a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, waliya'fu waliyasfahu
ala tuhibbuna an yaghfira Allahu lakum.
Allahu akbar. Ọlọ́run ní ẹ máa ṣàmójúkò fúnra yín. Ó bú mi, ó nà mọ́ mi, ó sọ̀rọ̀ sí mi, ó ṣe gbá fún mi, ó wò mí pẹ̀lú ojú kan tí ò dáa. Ẹ máa yáfira yín, kẹ́ máa ṣe àmójúkò fúnra yín. Ká tó wá sọ pé a tó wá ń bẹ nínú kínú oṣù tọ́lọ̀ máa ń ṣe àmójúkò fún àwọn ẹrú rẹ̀.
Àbí Ọlọ́run tó wá fi ń sọ ń bẹ̀ wípé ala tuhibbuna an yaghfira Allahu lakum, ṣé ẹ fẹ́ kọ́lọ́run ṣàmójúkò fẹ́ ẹ̀yin gan-an, ẹ̀yin náà ń ṣe Ọlọ́run ń ṣàmójúkúrò fún yín.
yín
Ṣé ẹ̀yin ẹ̀ wá fẹ́ kọ́lọ́run ṣàmójúkúrò, ẹ̀yin ẹ̀ wá fẹ́ ṣàmójúkúrò fáwọn èèyàn? Báwo lẹ ṣe wá ń fẹ́ kí Ọlọ́run ṣàmójúkúrò fẹ́yìn? Gbogbo wa là ń fẹ́ kọ́lọ́run ṣàmójúkúrò fún wa, àtàfà àtọmọ kí gbogbo wa la ṣe lọ́hùn, la sì ń wá láti ìmáàmù táwọn òtèdè tòní òtẹ̀ wá da, Ọlọ́run kó ṣàánú wa. Àwọn òde tòní ò wá da, Ọlọ́run kó ṣàmójúkúrò wa àti ìmáàmù. Àwọn wà bẹ́ẹ̀, Ọlọ́run kó ṣàánú wa ní. Ìmáàmù tó jẹ́ ìmáàmù mọ́, orúkọ ló wà nísìnyí.
Ìmáàmù tí ń di àwọn tó Ó sì ṣe ó sì ń bá ó sì ń ká sámú
ìmáàmù ní tó ṣe fún. fún wọn. Ó sì ń ká sámú fún wọn, wọ́n sì ń tò lẹ́yìn.
Wọ́n ń tò lẹ́yìn ẹ̀. Ìmáàmù sì di àwọn jàmáà sínú kẹ́kẹ́kẹ́kẹ́.
Ó fa sábà bí ìmáàmù gan tó bá fẹ́ rúkú ọkàn rẹ̀ ò balẹ̀.
Ọkàn ò balẹ̀ mọ́.
Torí pé ìwẹ̀ ò da.
Allahu Akbar.
Ó fa sábà bí ti ń di kaba wá mọ́sálásí. Ó fa sábà bí ti fi ń di òde.
Ó tún di
nítorí pé òun náà ní kankan pẹ̀lú àwọn ìjọ.
Àwọn
ó ń ṣàṣìṣe lára wọn, ń jẹun tí ò jẹ́ kó jẹ lára wọn, ohun tí ń sọ fún wọn kọ́ ní ń ṣe fún wọn.
Allahu Akbar.
Ó wá fa sábàbí tó òun náà ọkàn rẹ̀ ò balẹ̀.
Ọlọ́run wá dira wọn sínú. Ó sì láwọn ń gbàwẹ̀.
Ó sì láwọn ń gbàwẹ̀. Ìmáàmù la sì pé àáfàá la sì pé ó kú ni. Ọlọ́run kó ṣàánú wa. Ọlọ́run kó ṣàánú àwa náà gan fẹ́ kọ́lọ́run ṣàbójúkúrò wa ní òsínú ẹ̀ o.
Àbáwọn rí.
Kì í ṣe wípé àwa nú ẹ̀ la fi ń sọ o. Àwọn tó wà nú ẹ̀ wọ́n mara wọn.
Àwọn àbẹ̀wọ̀n ìmáàmù ó ṣàkáyà yìí àbí.
Wọ́n kà wọ́n kà wọ́n kà áyà náà.
Ìmáàmù ọmọ Kùránì àkùránì
wọ́n kà àwọn gan ni wọ́n máa tú dáadáa. Ọlọ́run kó ṣàánú wa. Àwa náà la máa tú dáadáa. Ala tuhibbuna an yaghfira Allahu lakum. Sẹ́yìn gan náà ẹ̀fẹ́ kọ́ lọ́n forí jì ní.
A sì ń gba àwẹ̀.
A sì ń gba àwẹ̀, a sì mójú kúrò fúnra.
Àjàmá sínú.
Kọ́dà ẹlòmíì tó wà nínú àwẹ̀ náà gan tó bá pàdé ọmọ ìyá ẹ̀ lọ́nà kò ní kí.
Allahu Akbar.
Ọmọ ìyá ẹ̀ tó bá pàdé ẹ̀ lọ́nà kò ní kí, ó sì lóun gbàwẹ̀. Ọlọ́run dákun má ṣe àṣàmójúkúrò gbogbo wa.
Àmín àmín àmín. Ẹ ṣeun imam. Ó dáa, àti torí bí mú o wípé wọ́n ní ká ṣe kí ni, kí a jẹ́ aláàmójúkò. Bàbá mójúkò fáwọn ẹ̀ṣẹ̀ kan tí a ṣẹra wa, àwẹ̀ wa ó kù díẹ̀ káàtó. Naam. Ó dáa, a tún tẹ̀síwájú nínú àwọn nǹkan tí ó yẹ ká ṣe kí ni, ká bá lọ́dọ̀ aláàwẹ̀ nínú àwọn ìwà tí aláàwẹ̀ gbọ́dọ̀ máa hù tí Ọlọ́run tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó pè á sí àkíyèsí nípa rẹ̀. Ẹ̀rí kódà oṣù náà gan wọ́n ń pè ní kíni, wọ́n ń pè ní shahrul jud wal karam. Wọ́n ní ohun tí láwọn ìwà tó dára tó tún gbọ́dọ̀ bá lọ́dọ̀ aláàwẹ̀ ní pé kíni, aláàwẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ kíni, ẹni tí ó máa tọrẹ ọlọ́ọ̀rẹ. Ẹ̀rí ó gbọ́dọ̀ ṣe kíni, ẹni tí ó máa tọrẹ tí ò ní máa hun sápò. Ẹ̀rí pé jẹ́ kí nǹkan mi wà ní báǹkì fún mi o. Ẹ̀rí kò tí ì tó èmi náà tẹ́lẹ̀. Àwọn ayé sì jẹ́rìí sí pé nǹkan ṣẹ́kù lọ́dọ̀ bàbá. Ẹ̀rí àwa ń bẹ nínú oṣù náà. Ó dáa, àwọn àfáà wa ń sọ fún wa wípé aláàwẹ̀ gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ jẹ́ ọlọ́ọ̀rẹ tí ó máa tọrẹ, tí ó máa nawọ́ sáwọn ènìyàn. Báwo lẹ tó rí yìí nìsí?
Alhamdulillah. Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Adúpẹ́ tí Ọlọ́run ọba fi oṣù yìí fi ṣe àpọ́nlé fún gbogbo òmàlé.
Alhamdulillah.
Ọlọ́run má yọ àpọ́nlé náà kúrò lára wa.
Àmín inshallah.
Gbogbo èèyàn ló mọ̀ wípé nígbà tí Ramadan dé, gbogbo nǹkan ní ó pààrọ̀ ló sì wọ́n fi kún. Owó náà láti fi rà. Ọlọ́run má jẹ́ owó wọn wa.
Allahu akbar.
Bí Ọlọ́run bá ṣe oṣù yìí fún wa, ó fi ṣàpọ́nlé fún wa ni.
Masha Allah.
Ó sì fi ta wá lọ́rẹ àfi wá ojú rí ẹ̀ ni.
Allahu akbar.
Ọlọ́run ní ká fi wá ojú rí ẹ̀ ni. Mo kí àwọn olówó, mo kí àwọn ọlọ́lá, mo kí àwọn tọrẹtọrẹ lásìkò tá a wáyé kú oríire.
Ẹ kú oríire ohun tọ́lọ́run ọba ṣe fún yín ní ọlá.
Ẹ má ní mo dọ́rọ̀ ìlú imam nítorí àsìkò náà lé o.
Àsìkò náà le.
Àbí kò dọ́dọ̀ yín?
Àkọ́dà kò lè a ní sọ ipò lè, ó rọ̀ náà la máa sọ.
Allahu Akbar.
Ọlọ́run jẹ́ kó tó rọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Kò lè, Ọlọ́run ní yóò le fún wa.
Àmín.
Ibi tí wọ́n gbé ń kígbe kò sí kò sí, àwa àníṣe kò sí, yóò wà fún wa ni.
Àmín inshallah.
A kí gbogbo ẹ̀yin tọ́lọ́run ọba bò láṣẹ lásìkò tá a wà yìí, tọ́lọ́run ṣe léèyàn tó dá ọlá fún, tó dọ́jà fún, tá a lè fi súnmọ́ Ọlọ́run lásìkò tá a wà yìí.
Allahu Akbar.
Àwọn sàábíà ní Muhammad sallallahu alayhi wa sallam, àwọn àsìkò tá a wà yìí wọ́n máa ń gbìyànjú àti náà tí wọ́n ní fún Ọlọ́run.
Allahu Akbar.
Sọ́rọ́ àwọn sàábẹ́ ní tọ́lọ́run fún wọn ni wọ́n fi ṣètò Ọlọ́run àtàní Muhammad Mo sì fẹ́ tó wá pè wá lákèésí àwa tí Ọlọ́run ọba ṣe léèyàn tó dá ọjà ọlá fún, tá a lówó ńlé, tá a lẹ́sìn léèkàn, tọ́lọ́run ọba ní ká máa lògbà dáadáa, ká máa rówó lò.
sallallahu alayhi wa sallam. Allahu Akbar. Allahu Akbar. Naam.
Pé ẹ má gbàgbé pé ohun tọ́lọ́run ọba gbé fún yín kì í ṣe tiyín nìkan.
Masha Allah.
Tọ́lọ́run òun ló kó sí yín lọ́wọ́ láti pín fáwọn tí ò ní.
Allahu Akbar. Masha Allah.
Bẹ́ẹ̀ bá sì fẹ́ ṣe é, inú oṣù tá a wà yìí lálùbáríkà púpọ̀ láti ṣe dáadáa.
Láti tọrẹ.
Láti tọrọ ní ohun tá a bá ní. Kọ́nà lọ́dọ̀ àwọn Lárúbáwá lásìkò yìí ni wọ́n máa ń yọ zaka owó wọn.
Naam. Masha Allah.
Owó tí wọ́n bá ní àsìkò yìí ni wọ́n máa ń yọ zaka ẹ̀.
Masha Allah.
Kọ́dà tí àsìkò tí ó bá yọ zaka ò bá tí ì tó, tí bá ń kú bíi oṣù 2, oṣù kan tí ó fi pé ọdún kan tí ó yípo lérí owó ẹ̀, yóò ti yọ ṣáájú kóṣù náà tó dé nítorí pé bọ́ sínú Ramadan.
Naam. Naam. Masha Allah.
Yóò yọ lóṣù 11, kò tí ì pọ́dún kan, yóò ní pé òun fẹ́ fi gbàlùbáríkà tí ń bẹnu Ramadan.
Ẹ̀yẹ ní pé ẹ má ní mo dọ́rọ̀ yín ló imam, ẹ̀yin pé ẹ̀yin sọ fún wa wípé ẹ̀yin olówó wa tẹ mà wípé àsìkò tẹ́ yọ sàká yìí ti tó, occasion ní fèmí àti ẹ̀yin.
Wọ́n tó ó ti tóṣù 11, tó bá fẹ́ o tó lè yọ torí tọ́lọ́run, kò ká bẹ́ẹ̀ nítorí tọ́lọ́run.
Nítorí nínú oṣù
Oṣù àpọ́nlé la wà yìí, oṣù ọrẹ la wà yìí.
Dọ́yì.
Oṣù ọrẹ la wà yìí.
Naam.
Sẹ̀sì wàá róṣù tá a wà yìí, àní Muhammad sallallahu alayhi wa sallam inú ẹ̀ ní máa ń tọrẹ jù.
Masha Allah.
Ẹ̀ máa ń ṣoore inú ẹ̀ ní gbogbo ọ̀nà kọ́nà.
Naam.
Kana Rasulullah sallallahu alaihi wa sallam ajwada an-nas wa kana ajwad ma yakunu fi Ramadan.
Masha Allah.
Inú oṣù tá a wà yìí lànàbí máa ń tọrẹ jù, ní máa ń nára, ní máa ń ná owó fún Ọlọ́run, ní máa fi súnmọ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam.
Masha Allah. Naam. Ó sì ti wá jẹ́ kí ni ọlọ́rẹ̀ tí máa ń tọrọ
Òun gan ọlọ́ọ̀rẹ́ ní kí Ramadan tó dé, kì í ṣe Ramadan ni ó dé ni wọ́n fi dọ́lọ́ọ̀rẹ́ ń táwọn ẹlòmíín wà. Inú Ramadan nìkan ni wọ́n mọ Ọlọ́run.
La máa ń ṣe sára.
Ẹ ń jọ àsìkò Ramadan la máa ń sanwó Kùrán masalasi.
Allahu Akbar.
Àsìkò Ramadan la máa ń gbowó masalasi, àtúmọ̀ fi ń sanwó, àtúmọ̀ fi ń ṣe ọtọ rẹ fáwọn ìmáàmù.
Masha Allah.
Wọ́n tún gbowó masalasi, wọ́n tún yọ nínú ẹ̀, wọ́n làwọn ń ṣe sàárà, wọ́n fi tọrọ ní.
Èyí tó wá kó sí báǹkì ńkọ́?
Kò yẹ ò sínú ẹ̀.
Èyí ò sínú ẹ̀.
Ọlọ́run kò ṣàánú wa. Àwọn aláàfáà àwa aláàfáà lélẹ́hùn.
Naam.
Ṣẹ́ra àwọn olówó míì nínú Ramadan náà nìkan ni.
Ẹ máa ṣe sàárà.
Ó tàn ẹlòmíì ń bẹ̀bẹ̀, Ọlọ́run kò gbà fún wọn ní ìbáàdà.
Àmín.
Ọlọ́run kò má kọ́ lé wọn lọ́wọ́.
Àbá ń pè à ń pè wọ́n ṣàkíyèsí.
Ẹ kó má jẹ́ Ramadan nìkan.
Nìkan ni wọ́n máa tọrẹ.
Kọ́ máa tọmọ tọ́ Ramadan.
Masha
A sì wá ń gbàbẹ̀, a fi ń kí àwọn tó jẹ́ wípé wọ́n ń ṣe iṣẹ́ Ọlọ́run ní àsìkò tá a wà yìí.
Táwọn náà jẹ́rìí.
Táwọn náà jẹ́rìí pé àwọn náà mọ̀ wípé àwọn náà ń tíráì nípa ọ̀rọ̀ Ọlọ́run láti ṣe dáadáa.
Àwọn màlàíkà sì jẹ́rìí. Masha Allah.
Wọ́n ń ṣe ń jẹ lọ mọ́sálásí nínú ọrẹ náà ni.
Inú ọ̀rẹ́ òun náà ni.
Tó bá dé mọ́sálásí míì, àmọ́ àwọn ẹnìkan, àwọn alájà, àwọn alájà, àforúkọ wọn fi bò wọ́n láṣìírí, tó jẹ́ pé lásìkò tá a wà yìí nísìnyí, àwọn wọ́n ti ń dáná dànù ńlé wọn.
Ẹ dákun imam.
Naam.
Ibi tẹ́ dé yẹn, irú ẹni bẹ́ẹ̀ ẹ ṣàdúrà fún wọn. Irú àwọn ẹni tí ń ṣe bẹ́ẹ̀ láwọn ẹni tá a mà àtàwọn ẹni tá a mà tó ṣe wípé àwọn ò gbé tí wọ́n pamọ́, wọ́n fi ń ṣe tọ́lọ́hún nígbà tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó pe oṣù náà ní kíni, oṣù tá à ń tọrẹ, tàṣìdá àwọn ẹnìkan tó ń mọ̀rọ̀ Ànábì náà ṣe.
Sallallahu alaihi wasallam. Naam. A lè dárúkọ àwọn èèyàn.
Naam.
A lè dárúkọ gbogbo èèyàn.
Naam.
A sì lè mọ gbogbo èèyàn. Gbogbo yín pátá Ọlọ́run mọ̀ yín.
Allahu Allahu Akbar.
Ó sì mọ orúkọ yín. Ó sì mọ iṣẹ́ tẹ̀ ń ṣe fọ́lọ́run. Ẹ̀yin náà sì mọ ohun tẹ̀ ń fi ohun tẹ̀ fi ń wá lọ́dọ̀ Ọlọ́run, tẹ̀ fi ń wá Ọlọ́run mọ̀. A kí gbogbo yín lápapọ̀. A fẹ́ yọ ẹnìkan sọ́tọ̀. A mọ̀ yín nínú yín, a mọ̀, a sì mọ Ọlọ́run náà sì mọ̀ yín. A fẹ́ dárúkọ ẹnìkan kó máa di wípé Ẹ dárúkọ ẹnìkan, ẹ sì dárúkọ tiwa náà, torí èèyàn lèèyàn ń jẹ́, èèyàn lèèyàn.
Àbí èyí táwa fún yín
àbí kò tó ni, torí gbogbo ẹ̀rọ fún mọ́.
Lẹ́fi wọ́n dárúkọ.
Ẹ fi dárúkọ alájà tọ̀.
Ẹ dárúkọ àwọn tiwa.
ẹ Dárúkọ tiwa, kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ká pa á mọ́ pé Ọlọ́run ti mẹ́nì kọ̀ọ̀kan yín o. Ọlọ́run bá ń bò yín láṣìírí.
Àmín ya Rabb.
Ọlọ́run má jẹ́ owó tán lọ́wọ́ yín.
Àmín.
Ọlọ́run jẹ́ káníyàn yín wá dá nítorí tọ́lọ́run.
Àmín.
Bẹ́ẹ̀ bá wá ṣe títí títí, Ọlọ́run jẹ́ gbórí ẹ̀ lálìkí ọmọ. Ọlọ́run mọ gbogbo yín lọ́kọ̀ọ̀kan, àwa náà sì mọ díẹ̀ nínú yín. Ọlọ́run jẹ́ kó yín jọba. Ọlọ́run yóò máa jẹ́ kó máa lálùbáríkà fi kún. Àsìkò tẹ́ ẹ wà yìí, tẹ́ ẹ bá dé mọ́sálásí mi, wàláhì oúnjẹ ni. Àwọn náà nínú ọrẹ náà lòun náà wà. Àwọn ẹlòmíín ṣe wà, wọ́n máa ń ha owó lásìkò tá a wà yìí ni wọ́n máa fi ń ran àwọn èèyàn lọ́wọ́, wọ́n máa fi ń dúró ti àwọn èèyàn, wọ́n máa fún wọn lówó, wọ́n máa fún wọn lówó, àwọn máa fún wọn lówó. Àmọ́ tẹ́ ẹ bá fẹ́ fún, ẹ máa ṣọ́ ẹni tẹ́ ẹ máa fún. Ohun tá a tó pè yín lákìyèsí sí nìyẹn. Kì í ṣàfáà nìkan náà ní ẹ fún, kì í ṣàfáà àwọn tí wọ́n ń ṣe jálàbí fún wa, àwọn afọ́ oníjálàbí wa. Àwọn ẹlòmíín wà, afọ́ oníjálàbí ni wọ́n ń kówó lọ fún, ni wọ́n ń tọrọ fún lásìkò tá a wà yìí.
Ànábì ò sì sọ bẹ́ẹ̀.
Ànábì ò sì sọ bẹ́ẹ̀. Àwọn tí wọn ò rí jẹ, àníkẹ́ má fàáfàá.
À ń padà bọ̀ wá bẹ̀ yẹn.
Kẹ́ ẹ fàáfàá náà, kẹ́ ẹ sì fá àwọn tí ò fá náà, nítorí innama sadaqat lil fuqara'i wal masakin. Àwọn tálákà ni wọ́n ní, wọ́n tún pọ̀, àwọn mẹ́jọ ni wọ́n ní. Àní a má fàáfàá nítorí àfáà mi náà tálákà rẹ̀ ó ju nǹkan mi lọ. Àfáà ò sì tẹ̀ ṣiṣẹ́ kan.
Òun náà bùkátà.
Iṣẹ́ kí làfáà tẹ̀ ń ṣe? Àmọ́ ká má kó gbogbo ẹ̀ fáàfáà kọjá fáàfáà náà nìkan lákó gbogbo ẹ̀ fún, èyí ni ò tọ̀nà.
Àbí àfáà ta sábà ara wa.
Ta sábà ara wa, àwọn tí wọ́n máa ń ròyìn wa, àwọn tí wọ́n máa ń pè wá, tí wọ́n máa ń kí wa, wọ́n máa ń ṣe kínní, ọ̀rọ̀ bẹ́ẹ̀ kọ́. Lil fuqara'i wal masakin, àwọn tí wọn ò rí jẹ, àwọn ni wọ́n ní, ká fi ràn wọ́n lọ́wọ́, ká fi dúró tì wọ́n. Inú ọrẹ náà ní ń bẹ. Àwọn ẹlòmíín ṣe wà inú àsìkò tá a wà yìí, wọ́n máa ń yọ nínú àwọn ọmọ Benin náà, wọ́n máa ń yọ zaka lásìkò tá a wà yìí. Wọ́n máa ń kówó kalẹ̀, wọ́n máa fi ń yọ zaka. Ọlọ́run ní jẹ́ kó wọn tán. Ajá sí wípé àsìkò tá a wà yìí, àsìkò tọrọ ni, àsìkò tá a fi ń súnmọ́ Ọlọ́hun ni, àsìkò tá a ń ṣe sàárà púpọ̀ ni láti fi súnmọ́ Ọlọ́hun, nítorí àní Muhammad sallallahu alayhi wa sallam kana ajwadu fi Ramadan. Àsìkò tí máa ń tọrọ jù náà ni àsìkò tá a wà yìí, tá à ń pè ní àsìkò Ramadan. Ọlọ́run máa ṣàì pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Wọn tá a ní tá a fi ṣètò Ọlọ́run, tá a fi ná sírí ọ̀nà tọ́lọ́run, tá a fi ṣe ìbáàdà fọlọ́ Ọlọ́run, dákun máa ṣàì fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Wala la ilaha illallah.
Ẹ ṣeun imam, Ọlọ́run bá mi ní àkíyèsí yín. Ẹ ti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ rí èyí tí a bá tún wá fi kún bẹ̀ ni wípé èyí pé ẹ ń sọ fún wa wípé ẹ̀yin tí Ọlọ́run bò láṣìírí, ẹ ti gbọ́rò yẹn ànábì báyìí sallallahu alayhi wa sallam, ẹ ajwada an-nas fi Ramadan Ẹ̀rí wa kana ajwadu ma yakun, kana ajwada an-nas wa kana ajwadu ma yakunu
sallallahu alayhi wa sallam. fi Ramadan.
Ànábì ọlọ́ọ̀rẹ́ la ànábì Wa Ramadan fursatun la tu'awwad.
sallallahu alayhi wa sallam. Naam.
Ẹ̀rí àsìkò tí a ń bẹ yìí, àsìkò tá a máa tọrẹ ni.
Adákun olóòtú, ẹ jẹ́ kí n fi tún fi ọ̀kan fi kún fún àwọn tí wọ́n ń tọrọ pẹ̀lú tọ́lọ́run fún wọn, kí wọ́n lè rẹ́sìn lọ́dọ̀ Ọlọ́run láfẹ̀fẹ̀ yìí ní fi kún.
Naam.
Ẹ dákun, ẹ má máa jẹ́ kí ara máa ní àwọn tá à ń fún ní nǹkan, ń tá à ń fún wọn ni.
Naam. Naam.
Ẹ má tún padà kó máa jẹ́, kó má tún padà máa jẹ́ ìnira fún wọn.
Naam.
Torí gbogbo àwọn tá à ń fún ní nǹkan tó jẹ́ pé a tún fara ni wọ́n, tá à ń fi hàn wọ́n pé àwa la tó bẹ́ẹ̀, àwa la ní nǹkan, àwa la ń ṣe é, kò sẹ́lẹ̀ míì tí ó ṣe é fún yín.
Naam. Naam.
Tá à ń fara ni wọ́n, àbá ń fún wọn nífun pé kò múnú wọn dùn, tí ń jẹ́ ìkópa bá ara wọn, ìṣẹ́ wọn lápá, ń dàbí ìdí ẹni kù lọ́dọ̀ wọn, tá a máa fún wọn nífun pé a ìmójúkò.
Naam. Naam.
Ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ ká kúrò níbi ìwà ni, ká máa fún wọn nítorí tọlọ́hun, ká sì ká má máa jẹ́ kára máa ní wọn, ìfira ni wọ́n nípa ohun tá à ń fún wọn ni, ní ń já sí wípé àníyàn wọn ò dá lérí ohun tá à ń fún wọn.
Naam. Masha Allah.
Ẹ má máa jẹ́ kára máa ní wọn.
Masha Allah.
Tá a bá sì fẹ́ kára máa ní wọn, ẹ máa gbé kúlúbọ́, ẹ máa fi sẹ́gbẹ̀ẹ́ kan, kẹ́ ẹ máa fi fún wọn, kẹ́ ẹ má máa ṣe é ní tariwo hò, kẹ́ ẹ máa porúkọ wọn, kẹ́ ẹ máa ṣe báyìí, ìyẹn ò dáa.
Naam.
Kẹsàn-án yìí lè pọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ṣeun, ẹ ṣeun imam.
Naam, Sheikh.
Yẹn ni pé ẹ fi ń sọ fún wa wípé nítorí ọ̀rọ̀ tí ẹ mú ẹnu bà, ọ̀rọ̀ pàtàkì ni.
Naam.
Ó ṣe pàtàkì torí àárẹ̀ àwọn ẹlòmíì náà, ẹ̀rí bọ́n bá Wọ́n ṣe ń ṣe, wọ́n bá ń tọrẹ nínú àwẹ̀ náà gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pẹ̀lú tìrìyà tìrìyà iṣẹ́ àgbà fún wọn kán fi wálẹ̀ kan yá Ká sinmi ná.
Ká jẹ́ ká sinmi ná. Aṣọ́bùbọ̀.
Ọlọ́run sì ń sọ fún wa nínú Al-Qur'an wípé la tubtilu sadaqatikum
Bilmanni wal adha. Naam.
Kalladhi yunfiqu malahu ri'a an-nas.
Ẹ má jẹ́ kí sàárà tẹ̀ ń ṣe, ẹ má bà á jẹ́ pẹ̀lú kárí mi àbáwa là ń ṣe é, àbí kẹ́ ẹ máa hu àwọn ìwà kan tó jẹ́ wípé yóò máa kó ìbànújẹ́ bá ẹni tá à ń fún ní nǹkan, tí ó máa jẹ́ ìbànújẹ́ fún tẹ́wàá fẹ́ ẹ̀ ní wàá rẹ̀sán tẹ́ ẹ ṣe mọ́.
Allahu Tá à ń fún ní nǹkan. Allahu
Èèyàn wá ṣiṣẹ́ kan kò ní rẹ̀sìn, kì í ṣe ohun tó dáa.
Kì í ṣe ohun tó dáa.
Naam, kì í ṣe ohun tó dáa.
Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀. Ẹ ṣeun.
Àmín ya rabbal alamin.
Ǹjẹ́ báyìí o, àti tún gbọ́ yìí o, àwa tó ṣe wípé Ọlọ́run gbà fún wa, ànábì a máa tọrẹ Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Nígbà tí Ramadan bá tún wá dé ńkọ́ o, ànábì a máa tọrẹ. Bó bá mọ̀ yìí pé ará àdúgbò ẹ nǹkan báyìí dí sí wọn, tọ́lọ́run sì gbà fún ẹ, tọ́lọ́run bó ẹ láṣìírí ẹ, má jáfara. Torí ohun tó jẹ́ pàtàkì, imam, nínú oṣù tá à ń bẹ yìí ni pé ṣe rí wọ́n ní tí a bá ṣe sàárà kan báyìí, ẹ̀san ńlá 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 ni. Torí inú oṣù náà, oṣù tó ṣe wípé Ọlọ́run a máa ṣe àdìpèlé ẹ̀san fún àwọn ènìyàn ni.
Naam.
Ìyá ẹ̀rí báyìí.
Bẹ́ẹ̀.
Látara abẹ tọ́lọ́run bá gbà fún wa kí á ṣe é, torí àmẹ́ni tí ó di Ramadan tí ń bọ̀.
Bọ̀ wá, gbogbo ohun tó kó dání, O mọ̀ bí ó bá di Ramadan tí ń bọ̀, àwọn tí ó sì padà jogún ẹ̀ òkú mọ̀ wọ́n.
Gbogbo ohun tó kó dání. Tí ń bọ̀.
Báwọn tó jẹ́ pé àwọn tí ń ṣépè fún ẹ kó o kú, bóyá àwọn ni ó padà jogún ẹ̀, ó yá amúnú ẹ̀ kó o ná nítorí tọlọ́hun lásìkò náà tó dé.
Nítorí tọlọ́hun. Allahu Naam.
Ó wá fa Abubakar radiyallahu ta'ala anhu, nígbà tá ní Muhammad sallallahu alayhi wa sallam tí ń tọrọ lọ́dọ̀ rẹ̀ wípé ta nínú yín tí ó dìde tí ó náwó fóun nítorí tọlọ́hun, ta lé nínú yín tí ó dìde tí ó náwó nítorí tọlọ́hun.
Masha Allah.
Umaru dìde, ó lọ kó gbogbo ohun tó ní nílé wá, ó dá sí méjì, ló wá gbé dáka wá fani Muhammad sallallahu alayhi wa sallam.
Naam. Naam.
Ó ló òun fi sílẹ̀ fún ìwà ní Muhammad kò fi ṣe, mo fi ṣe sàárà fọlọ́hun, ká lọ fi ṣe ohun tá a fẹ́ fi ṣe kí Islam lè bá a lọ́wájú.
Naam.
Nígbà tá Abubakar náà gbọ́ bẹ́ẹ̀, Abubakar náà lọlé. Nígbà tá Abubakar ó délé, ó lọ kó gbogbo ohun tọ́lọ́hun bù ní ọlá ní owó, ó kó gbogbo ẹ̀ wá bá ní Muhammad, ó wá kó wá fún ní Muhammad sallallahu alaihi wasallam. Ó ní mo ti dé àní Muhammad, gbogbo ohun tí mo nílé mo kó wá fún ẹ.
Masha Allah.
Ẹ wá ń béèrè lọ́dọ̀ àníbi wa ń sọ fún wípé àà, bóun ló ṣe wá jẹ́ tó wá kó gbogbo ohun tí ń bẹ lọ́dọ̀ ẹ̀ ńlé, kí ló fi kalẹ̀ fáwọn ọmọ ńlé, kí ló fi kalẹ̀ fún ìyàwó ńlé? Ó ní taraktu lahum, taraktu lahum, òun fọlọ́hún lẹ̀ fún wọn àtàní Muhammad, òun fi wọ́n lẹ̀ fọlọ́hún àtàní Muhammad sallallahu alaihi wasallam. Ajásí wípé àwọn nìkan ti síwájú lọ́nu wa nù ká ṣètò lọ́hùn, àwọn kan ti síwájú wa tí wọ́n ṣe tí wọ́n sì gbẹ̀san ẹ̀ láyé, wọ́n ó sì tún gbẹ̀san ẹ̀ lálẹ́ kìyàwó ma. Inú wọn ni Abubakar àti Umar radiyallahu ta'ala anhuma wa an ashabi rasulillahi ajma'in.
Nítorí ẹ̀ kọ́lọ́hún kó ṣe mí àti ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lákòókò yìí, kọ́lọ́hún ṣe wá gẹ́gẹ́ bí àwọn sọ̀hábà yìí tí ìmáàmù dárúkọ fún alẹ́ Abubakar àti Umar, kọ́lọ́hún ṣe àwa náà bẹ́ẹ̀, kọ́lọ́hún ṣe wá ní kíni tọrẹtọrẹ, kọ́lọ́hún ṣe wá ní tó máa ṣe sàárà.
Àmín, àmín Ọlọ́run.
Naam imam.
Naam.
Bàbá kò mbẹ, wọ́n tún wọ́n ń sọ fún wa wípé àní aláwẹ̀sẹ̀ àwọn ìwà dáradára tó yẹ ká máa bá lọ́wọ́ ẹ̀ ó pọ̀ jàǹtìrẹrẹ tá a lè kà wọ́n tán. Ẹ tún wá gbọ́ yìí, wọ́n ní almuwasatu wal-ukhuwatu wa tafaqud ahwal al-muhtajin aw wal-masakin.
Naam.
Wọ́n ní irú ìwà tí a tún máa bá lọ́dọ̀ aláwẹ̀ tí ó máa fi ṣe ìwà hù ni wípé a rí pé àánú, ká máa ní àánú àwọn aláìní, ká máa lọ ṣe àbẹ̀wò wọn, wa maddu yadil auni lahum, ká sì tún máa ṣe kí ni, kí a máa na ìka gbé ẹ̀yin náà gbà yìí ẹ fi túnu. Nítorí tí a bá wò á rí pé kulluha min babi madha iftaru sa'imin aw taftiru sa'imin. A rí pé ohun tó fẹ́ sọ fún wa mẹ́ ni wípé bàbá náà ṣe àbẹ̀wò àwọn aláìní yìí àbí àwọn tó ṣe yí pé ó kù díẹ̀ káàtó fún wọn yìí, ohun tí wọ́n fi túnu imam, wọ́n ní kí a máa mú lọ fún wọn. Ẹ̀rí, wọ́n ní kí a máa ṣe kí ni, kí a máa mú lọ fún wọn. A gbọ́dọ̀ bá irú ìgbésẹ̀ bẹ́ẹ̀, irú ìwà bẹ́ẹ̀ lọ́dọ̀ aláwẹ̀ náà.
Alhamdulillah, ọpẹ́ ní fọ́lọ́run.
Alhamdulillah.
Ó fẹ́ jọra wọn pẹ̀lú Ìmáa ṣe dáadáa pẹ̀lú ẹni tí jáwọn tálíkà nú àwọn Ramadan. Èyí tó wá fi kún òun ni ká máa bẹ̀rẹ̀ wa wò. Ká máa bẹ̀rẹ̀ wa wò yìí ó ṣe pàtàkì. Èyí náà ní ń já sí wípé kò sí nǹkan kan láàrin wa. Nígbà tó jẹ́ wípé èèyàn gbà àwẹ̀, ó sì mọ̀ wípé òun gbà àwẹ̀ fọlọ́run, ó sì mọ̀ wípé nǹkan ń bẹ láàrin òun àtẹlẹ́kejì tòun, ó wá tara ṣàṣà, ó dìde, ó lóun fẹ́ lọ wò ó. Ẹ dákun, ẹ bá mi wo ohun tí ó ta sónítọ̀hún lọ́kàn, ẹni tí ó ṣe èèyàn táwa sì dìde tá a lọ wò ó, ẹ wo ohun tí ó ta sí lọ́kàn, ẹ wo ohun tí ó ta sí lọ́kàn. Mo dìde ńlé, mo ní mo fẹ́ lọ kí àbí mo fẹ́ lọ wò ó láti ṣe àpọ́nlé oṣù tá a wà yìí. Ọ̀dọ̀ wa ni kò máa ṣẹlẹ̀ púpọ̀ ká máa bẹ̀rẹ̀ wa wò ní Ramadan. Ọ̀dọ̀ tiwa ni kò máa ṣẹlẹ̀ púpọ̀. Lọ́dọ̀ àwọn Lárúbáwá, tásìkò yìí bá tó, tásìkò Ramadan bá dé, ilé ara wọn ni wọ́n máa ń sínú sí.
Masha Allah. Ìyẹn ní pé ọmọ ń pera wọn pé òní o.
Òní ilé ẹ̀ mo fẹ́ wá sínú.
Lọ́dọ̀ mi.
Ọ̀la ọ̀dọ̀ rẹ mo fẹ́ wá sínú. Ọ̀túnla lọ́dọ̀ lágbádá mo fẹ́ lọ sínú. Eléyìí ni ń fa sábàbí ọmọ ìyá láàrin ara wa. Eléyìí ni ó fa sábàbí tó jẹ́ wípé àwọn èèkàn tí ń bẹ láàrin ara wa yóò tètè kúrò.
Al-muwasat wal-ukhuwa.
Ká máa lọ bẹ̀rẹ̀ wa wò, ká máa jẹun lọ́dọ̀ ara wa. Àwọn Lárúbáwá wọ́n sábà rẹ̀ púpọ̀. Tí bí Ramadan bá tó lọ́dọ̀ lọ́la o, ilé ẹ̀ láwa sínú, ó wà ṣe ń jẹ fún wa, láwa jókòó, láà jẹun, láà sínú. Kọ́dà tó bá gbà àjọ lọ kí aṣámú, tàbá ká aṣámú tán, a tún lè padà sílé. Eléyìí wa lọ, kọ́dà a tún lè jókòó títí títí tí kí ilẹ̀ fi sú díẹ̀, àbí ká yọjú ká aṣámú tán ká tún wálé padà, ó tún lè wá bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn. Ọ̀dọ̀ wa ni àárẹ̀ bẹ́ẹ̀ ń bẹ fún. Àní àdíyà ká máa lọ jókòó lọ́dọ̀ ara wa lásìkò Ramadan, ká máa lọ bẹ̀rẹ̀ wa wò. Bí bẹ̀rẹ̀ wa wò, ẹrẹ́ ni tá a lọ wò nílé ẹ̀, tá a jókòó, tá a jẹun. Ṣe mọ̀ wípé tí nǹkan kan bá ń bẹ láàrin wa, Ọlọ́run ó yọ ọ́ kúrò ńbẹ̀.
Dáadáa báyìí.
Ìwọ tó kúrò nílé, tí nǹkan ń bẹ láàrin ìwọ pẹ̀lú ẹnì kejì ẹ, lókun ìgbà tó ti kúrò nílé tó lọ bá a ní, yóò lápa lára ẹ̀, ó sì jẹ́ nǹkan tó dáa ó pọ̀. Bí ẹ̀ bá tó wá jẹ́ wípé kò wá sí nǹkan kan láàrin ara yín, lẹ fi lọ bẹ̀rẹ̀ yín wò bẹ́ẹ̀, lẹ fi jókòó, lẹ jẹun, lẹ bára yín gbé, yóò tó ránfọ́ sí àbí ìfẹ́ tí ń bẹ láàrin ara yín.
Ìfẹ́ náà máa lékún.
Yóò máa lékún ni, ìfẹ́ náà yóò máa lékún ni. Kò ní Láàrin ọmọ ìyá, ẹjọ́ máa ṣe pọ̀, ẹjọ́ máa wà pọ̀.
láàrin ọmọ ìyá.
Bí èèyàn bá sọ bọ́lọ́dọ̀dọ̀ wa ń bí náà, bí èèyàn bá lọ́run bá gbà yàn láàyè, bó o bá fẹ́ lọ kíyàn lé ẹ̀ lásìkò Ramadan ni, o fẹ́ fi wó sojú kòkó lọ́dọ̀ Ọlọ́run, o fẹ́ fi wójú re lọ́dọ̀ Ọlọ́run. Wí Ọlọ́run bá bu ẹ láṣìírí nǹkóhun tó bá jẹ́ ogún pọ́ùn lọ́run ló bá fẹ́ bá ní ni, kó o fẹ́ ni tó o fẹ́ lọ wò ó dédédé àyè tọ́lọ́run ọba ṣe ń tọ̀hún sí, kó o gbé owó tó tó lọ́dọ̀, kó o sì lọ fi kíyàn, kó o fún, ó tún máa gba ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run ni, yóò sì máa fa sábàbí ìfẹ́ láàrin àwọn ọmọ ìyá ní Islam. Àwọn ìwà tí Islam fi gbé àwọn Ramadan kalẹ̀ nù, ká lè máa bára wa ṣe al-unusu baynana, ká máa bára wa lò pọ̀, ká máa bára wa gbé, ká máa bára wa ṣe pọ̀. Eléyìí náà ni yóò jẹ́ kí ìfẹ́ ń bẹ láàrin ara wa, àṣepọ̀ dáadáa ń bẹ láàrin ara wa.
Islam sì ti pè á sí àkíyèsí nǹkan bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Nígbà tí Ramadan tó wá dé, ó tún wá ní agbára fikún.
ó tún wá lágbára
Èyí nìyẹn fi ń sọ fún wa wípé láfikún, nítorí bí ẹ sọ lẹ́ẹ̀kan wípé lọ́dọ̀ àwọn Lárúbáwá, àwọn kan yìí sí asábà máa rí àwọn kan yìí jù.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí, wọ́n sọ pé ẹ̀yin lágbájá o, ó dà òní o, ẹ wá sọ́dọ̀ wa, ẹ wá sínú lọ́dọ̀ wa, ẹ rí, ẹ jókòó, á sínú, á kírun pọ̀. Èyí nì fi jẹ́ wípé àfimọ́rọ̀ ànábì Muhammad sallallahu alaihi wasallam sọ wípé ètò sọ wípé man fattara sa'iman kana lahu mithlu ajrihi ghayra annahu la yanqusu min ajri as-sa'imi shay'an aw kama qala sallallahu alaihi wasallam. Ẹni pé ẹni tí ó bá tónu fún aláwẹ̀ yóò ṣe kí ni? Yóò gba ládàá tiẹ̀, yóò tún gba ládàá pé ó tónu fún ẹnì. Wọn ò ní dí ládàá pé ọlágbé, wọn ò ní dá ní ládàá tiẹ̀ kó wàá tún gba ládàá Gbogbo ẹ̀ ló gbà.
fi kún. Gbogbo ẹ̀ ló gbà. Ó gbà ládàá àwẹ̀ tí wọ́n gbà.
Àwẹ̀ tí wọ́n gbà.
Ó tún gba ládàá ẹni tí Ó tún ṣínú fún.
Ó tún ṣínú fún.
Ẹni tó ṣínú gánà òun náà ó sì rí ládàá tí ẹgbà yóò sì pé ǹjẹ́ nǹkan dáadáa ni ká dúró tira wa, ká ran ara wa lọ́wọ́.
Masha Allah. Masha Allah. Masha Allah.
Gbogbo ẹni tó bá ṣínú fún yẹn, ẹ bá sì ṣàkíyèsí ẹlòmíín mọ́sálásí mi, ẹ rí wípé kọ́dà tó bá ní ẹ̀dá ti kékeré kan, yóò fẹ́ kó gbé fọmọ yẹ, tó bá jọ́sàn yóò fẹ́ rà pé kí n gbé fún kóun náà fi ṣínú.
Naam.
Ẹ máa ń sábà pọ̀ nù àwọn mọ́sálásí. Ọlọ́mọṣà ìsanwó lórí ẹ̀.
Àmín, ẹ ṣé gan. Torí ẹ láyé báyìí ẹ adùn lérí eléyìí, kí Ọlọ́run bá kí ó fún wa ní àgbọ́yé ẹ̀sìn náà, kó sì ṣe wá lẹ́ni tí ó máa gbọ́rọ̀ Ọlọ́run tó yóò sì máa tẹ̀lé.
Àmín. Àmín.
Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala ahlihi wa sahbihi ajma'in.
Sallallahu alaihi Sallallahu
Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Salamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalamu ala sayyidina wa habibina Muhammad sallallahu alayhi wa ala alihi wa ashabihi wa man tabi'ahum bi ihsanin ila yawmiddin.
Sallallahu alayhi wa
Amma ba'd. Atutu Ọlọ́run kí.
Alhamdulillah.
Ọba tí ò pé méjì, ọba àṣọ, ọba àwọn ẹni àná, ọba àwa tèní náà, àwọn tí ó padà wá wá lọ́la tá a mọ̀ wọ́n, táwọn náà ò sì mà wá náà, òun náà lọ́ba gbogbo wa.
Allahu akbar. Naam.
Akí Ọlọ́run náà, akí Ọlọ́run tó ṣe oṣù Ramadan ní oṣù àpọ́nlé fún gbogbo ìmàle, tó sì ṣe é ní oṣù oore ọ̀tún ọ̀tún, tó wá ṣe é ní oṣù ìjìnà sí gbogbo ohun tí Ọlọ́run ọba kọ̀ kíyàn tó lọ rẹ́sìn.
Naam.
Akí Ọlọ́run náà.
Naam.
A gbà wípé kò sẹ́nìkan tá a sìn tó tó sìn bí ìbá ṣe Allah.
Allahu akbar.
A sì gbà wípé ẹni tí ń jẹ́ Muhammad sallallahu alayhi wa sallam, olùránṣẹ́ Ọlọ́run ni fún gbogbo ẹ̀dá tí Ọlọ́run ọba dá. Àánú Ọlọ́run, oore Ọlọ́run, oore àjẹjẹtán Ọlọ́run kó máa bẹ fani Muhammad sallallahu alayhi wa sallam nílùú Madina níbi tó gbé sùn sí. Adápadà oore tí ń bẹ nú àsàlátù fani Muhammad àti táwa náà ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, àti tí ẹ̀yin náà tẹ̀ ń wò wá tẹ̀ ń ṣe.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run dákun, Ọlọ́run fi oore ẹ̀san wá lálẹ́ kí ọmọ. Ọlọ́run jẹ́ abánabi náà wọlé ọlá, ká bá a wọlé ọlà.
Àmín.
Gbogbo àwọn iṣẹ́ tí à ń ṣe yìí, Ọlọ́run má ṣe ń tòfo fún wa.
Àmín.
Ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. Afàsìkò yìí a fi kí gbogbo àwọn tí wọ́n ní àǹfààní àti máa gbọ́ Sunna TV láti ìlú Kútọ́nù, Sunna TV Yorùbá.
Inshallah. Inshallah.
Ọlọ́run dákun, ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́.
Àmín.
Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́.
Àmín.
Àlàákàyè tẹ́ ẹ fi ń gbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́. Torí ọ̀pọ̀ nínú yín ní jàǹfààní Sunna TV àti gbogbo àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi inú ọ̀rọ̀ Ọlọ́run tí à ń fi ń tóra wa létí inú ọ̀rọ̀ Ọlọ́run.
Inshallah. Inshallah.
Torí Sunna TV kò ní kankan ju qala Allahu qala Rasul, Ọlọ́run sọ báyìí, ànábì sọ báyìí, ń tá a wà fún ní inú Sunna TV nìyẹn. Àdúpẹ́ fọlọ́run. Gbogbo àwọn tó wá jẹ́ wípé wọ́n dúró pé kí ètò yìí máa lọ síwájú ní gbogbo ìgbà, kó má dúró, Ọlọ́run dákun má ṣàìkára sínú azikí wọn.
Àmín.
Ọlọ́run má dá wọn dúró.
Àmín.
Ọlọ́run má dá wọn dúró lọ́kàn òjọ̀kan wọn ní àwọn ọmọ bàbá wa Sefu Saka Àríkọ́ṣe. Ọlọ́run má ṣàì dúró tẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run má ṣàì dúró tẹnì kọ̀ọ̀kan wa.
Àmín. Inshallah.
A tún wá fàsìkò yìí fi ṣàdúrà fún gbogbo àwọn aláàfáà wa pátá níbikíbi tẹ́nì kọ̀ọ̀kan wọn wà, nájàṣẹ́ ni, ní Kútọ́nù ni, ní Paraku, ní Sakété, ní Natitengu, níbikíbi táwọn àfáà wa wà nílùú Sàvẹ́. Ọlọ́run dákun má ṣàì pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run má ṣàì dúró tì wá. Láì ní fàágù, á tó kọjá lérí ètò wa tí ń jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó ta mọ́ Ẹ̀kọ́ àtàwọn ìwà pẹ̀lú Ramadan, pẹ̀lú àwẹ̀, ẹ̀kọ́ ìwà tó ta mọ́ Ramadan tá a gbọ́dọ̀ máa hù. Gbogbo wa la ti mọ̀ wípé ìwà dáadáa lọ́lọ́run ní ká máa hù kí Ramadan ó tó dé. Ìwà dáadáa lọ́lọ́run ní ká máa hù nígbà tí Ramadan náà tó dé. Bó bá tó tán náà, ìwà dáadáa náà ni. Bó bá já sí bẹ́ẹ̀, ìwà burúkú náà Ọlọ́run kọ̀ fún wa. Ọlọ́run ò fẹ́ fẹ́ wa, Ọlọ́run ò fẹ́ hùwà burúkú. Ó sì wá àti wá sọ fúnra wa wípé ìwà burúkú àdánù ni, kì í ṣe ìwà dáadáa. Ọlọ́run dákun, má ṣàì lé wa jìsù, má ṣàì lé wa kúrò ńbẹ̀. Ọlọ́run má ṣàì kọ́ wa máa ṣe. Ní ṣókí, a ti sọ wá lọ nípa àwọn ìwà tó dáa tọ́lọ́run ọba pè wá lákìyèsí nínú Ramadan. Nínú ìta sọ, ká máa tọrọ, ká máa tọrọ, ká máa fẹ́ni tí ò ní. Inú tá a tó sọ, a ṣe sùúrù, sùúrù, torí bẹ́ẹ̀ ni ò bá ní sùúrù kò lè ṣe tọ́lọ́hun. Bẹ́ẹ̀ nìkan ò bá ní sùúrù kò lè ṣe tọ́lọ́hun. Sùúrù la fi ń ṣe tọ́lọ́hun. Inú tá a tó sọ fúnra wa, òun ni ìbẹ̀lẹ̀ ẹ̀wò ara wa, láti máa wọra wa. Èyí táwa mẹ́nubà ní ìsìn, òun ni àwọn ìwà tí ò dáa nù Ramadan. Àwọn tí ó bá wa ṣàlàyé ń pẹ̀, òun ni àfáà wa, shehu wa Ishaq Ayaba, ìmáàmù Àgbọ̀nràngàdá. Ń wàá fi wọ́n lẹ̀, àwọn náà ó fira wọn hàn tí gbogbo aráyé ó gbọ́. Salamu aleykum wa rahmatulahi, imam.
Wa aleykum salaam wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Ẹ bá fira yín hàn gbogbo àwọn tí ń wò wá nù Sunna TV.
Naam, alhamdulillahi rabbil alamin, wal aqibatu lil muttaqina, wala udwana illa ala zalimin. Wa ashhadu an la ilaha illa Allah wahdahu la sharika lah, wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Allahumma salli wa sallim ala hadha an-nabiy al-ummi wa ala alihi wa sahbihi ajma'in, amma ba'd. Ọpẹ́ ni fún Ọlọ́run.
Alhamdulillah.
A ṣe àsàlátù lọ́pọ̀lọpọ̀ fún aṣíwájú gbogbo ẹ̀dá, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àdápọ̀dọ̀ rẹ̀ àsàlátù náà, kọ́lọ́run kó jẹ́ kí ó máa jẹ́ ní tiẹ̀, kó máa jẹ́ tiẹ̀ ní kọ̀ọ̀kan wa.
Àmín.
Naam, akíra alẹ́ kan sí àwa tí a nífẹ̀ẹ́ láti máa wo Sunna TV, tá a máa gbọ́rọ̀ Ọlọ́run, tá a máa gbọ́rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Kí Ọlọ́run ọba kí ó kà
Ẹ bá wa kí àwọn tí wọ́n ṣe létò náà gan, ẹ bá sọ orúkọ wọn sí kẹ́ẹ̀fì kí wọn.
Kí Ọlọ́run ọba kí ó kà wá kú àwọn tí ó máa wá gbọ́rọ̀ Ọlọ́run, àni tí ó máa wá sọ, tí ó sì máa gbọ́, tí ó sì máa gbọ́.
Àmín. Àmín ya rabbal alamin.
Akóńbẹ̀ gẹ́gẹ́ bí àwọn ìmáàmù wa ṣe sọ.
Naam.
Èmi náà ni ọmọ ìyá yín Ayaba Ishaq Shamsuddin, ìmáàmù Masalasi Central ní ìlú Àgbàgàdá.
Naam.
Torí àwọn tá Àgbàgàdá náà, àwọn náà máa gbọ́ wa. Àwọn tí Sẹ̀mẹ̀pọ́jì náà, àwọn máa gbọ́ wa.
Gbogbo wọn ni wọ́n ń gbọ́ yín.
Àwọn tẹpẹ́ náà máa gbọ́ wa. Bẹ́ẹ̀ náà ni àwọn tí Sáfẹ̀ náà wọ́n máa gbọ́ wa.
wọ́n ń gbọ́ wa níbikíbi.
Àwọn tajàṣẹ́ náà sì máa gbọ́ wa. Àwọn tí Sàkété náà máa gbọ́ wa.
Naam.
Lọ́kàn òjọ̀kan, Ọlọ́run dákun kó kà wá pẹ́ ní rẹ̀.
Àmín o, àmín o.
Kí a tó fẹnu bà ewu tí ìmáàmù béèrè, àtọrọ fún àwọn ẹni tó ṣe yí pé àwọn ni wọ́n ń ṣe àmójútó ètò tá à ń ṣe lọ yìí.
Allahu akbar.
Allahu akbar. Kò wọ́pọ̀ nínú àwọn ènìyàn.
Allahu akbar.
Ọlọ́run ọba tí ó wá rán wọn níṣẹ́ yìí, Ọlọ́run má padà lẹ́yìn wọn.
Àmín, àmín.
Nítorí ọba náà dáa púpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó bá rán ẹni níṣẹ́, Yóò tún bá ẹ débẹ̀.
yóò tún bá ẹ débẹ̀. Yóò tún dúró tiẹ̀ lérí ẹ̀.
Yóò tún dúró tiẹ̀. Ẹ rí, Ọlọ́run ní máa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ fún àwọn, Ọlọ́run dákun, ibi tí wọ́n ti mú kókó, Ọlọ́run má jẹ́ ó tán bẹ́ẹ̀ láéláé.
Àmín.
Ọlọ́run ló rán wọn iṣẹ́, kì í ṣẹ̀dá.
Àmín.
Dọ́n bá sì ti wá rán irú rẹ̀ níṣẹ́, yóò bá débẹ̀ ni.
Àmín.
Gbogbo ibi tí wọ́n ti mú kó, Ọlọ́run yóò tán bẹ́ẹ̀.
Àmín.
Ọlọ́run kó wá yóò lùṣọ́ wọn.
Àmín.
Àtàlé àtàòde, Ọlọ́run kó gbé wọn lékè wọn.
Àmín. Àmín.
Àwọn ìyàwó, àwọn ọmọ wọn, ẹ gbogbo ohun tó rọ kiri ká wọn, Ọlọ́run dákun kó wá mi ṣe fún wọn.
Àmín. Àmín. Àmín.
Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ bí yìí náà, Ọlọ́run dákun, ìlọsíwájú ni ó máa jẹ́ fún yín o.
Àmín.
Ẹ ní kábàámà.
Àmín Ọlọ́run.
Irú Sunna TV ò la tó wá ń ṣiṣẹ́ yìí, Ọlọ́run ń ṣe tí ń bẹ̀.
Àmín o.
Ọlọ́run bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Naam ṣe, alhamdulillah, adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah. Ṣẹ́kù wa.
Naam.
Adúpẹ́ fún yín.
Alhamdulillah.
Adúpẹ́ fún yín.
Alhamdulillah.
Nítorí kò rọrùn lásìkò tá a wà yìí láti máa lọ káàkiri káàkiri.
Naam. Naam.
Adúpẹ́ tí Ọlọ́run bá fún wa láyè tí gbogbo wa fi wá jókòó sérí ètò tèní.
Naam.
À ń sọ lẹ́ẹ̀kan wípé Ọlọ́run ọba ní a ṣe dáadáa kó tí Ramadani tó dé.
Naam. Naam.
Ó sì ní ká má ṣàìdá Kí Ramadan ó tó dé.
Naam. Naam.
Bẹ́ẹ̀ náà ni bí Ramadan bá dé, ó tó wá lágbára fi kún.
Naam.
Ẹ dákun, ǹjẹ́ a lè rí sọ díẹ̀ fún mi ká tó bẹ̀rẹ̀ nǹkan kan ohun tá a ṣe?
Naam.
Ẹ lè rí sọ díẹ̀ fún mi pé kí ni àṣepọ̀ láàrin ohun tí ò dáa àti Ramadan?
Naam. Ẹ ṣeun, Imam. Ẹ rí i pé Ramadan Ramadan àti ìwà shay'ani mutalazimani. A gbọ́dọ̀ yọ àwẹ̀ sọ́tọ̀ ká wá yọ ìwà sọ́tọ̀. La yafukku ahaduhuma anil ba'd.
Naam.
A gbọ́dọ̀ détaché wọn, wọ́n gbọ́dọ̀ wà pọ̀ ni.
Wọ́n gbọ́dọ̀ wà pọ̀ ni.
Báwẹ̀ bá ń lọ, kí wàá sì máa tẹ̀lé.
Tó máa tẹ̀lé.
Ẹ̀rí.
Àmọ́ ìwà lọ́tọ̀, ẹ̀sìn lọ́tọ̀. Ìwà la sì ń pè ní Naam.
Ìwà lẹ̀sìn. Ramadan sì ní ìbádà ni, ìjọsìn ní fọ́lọ́hun.
Kọ́dà ìwà gan náà ìjọsìn ní fọlọ́.
Ìbádà ni.
Kana khuluquhu al-Qur'an. Naam, sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam. Torí anabi sallallahu alayhi wa sallam, wọ́n sọ fún wa pé yuhibbu ma'ali al-akhlaq wa yakrahu madha safsafaha.
Naam.
Èyí pé anabi sallallahu alayhi wa sallam ó fẹ́ràn àwọn ìwà tó dára.
Sallallahu alaihi wasallam.
Ramadan ò tí dé ní ẹ o. Ó sì wá kórìíra àwọn ìwà tí ò àwọn ìwà burúkú.
Tí ò dáa.
Ramadan ló wá dé yìí.
Allahu akbar.
A sì fẹ́ gba àwẹ̀.
Àsọ̀rẹ́ gbà àwẹ̀.
A fẹ́ gba àwẹ̀.
Àwọn kan kan sì bẹ́ tá a ti máa ń ṣe tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ bí Ramadan bá dé, ìrẹ́ tó bá mọ̀ yìí pé òun fẹ́ kọ́ lóun gba Ramadan rẹ̀, Wàá ṣe kí ni?
Allahu akbar.
Wàá fọ gbogbo àwọn ìwà yìí lẹ̀ pápátá kí Ramadan ó tó dé. Ẹja kí ni nọ́pútọ̀ yìí, point yìí, c'est très important parce que àwọn èèyàn wa tó bá ti a bá ti wú àwọn ìwà kan tẹ́lẹ̀ náà, ìwà tí ò dáa, bí Ramadan bá dé, á ṣe kí ni?
A pàtì.
A lọ pàṣẹ, àlọ́ àbádọ́ ní ẹ̀sìn kan sẹ́gbẹ̀ẹ́ kálukú sábẹ́ lì.
Sẹ́gbẹ̀ẹ́ kan. Allahu akbar.
Ẹ̀rí tí Ramadan bá dé, bó ṣe àní ìwà yẹn wọn ò ní rí lọ́wọ́ wa mọ́.
Bí Ramadan bá tó wá tán.
Bí Ramadan bá tún wá tẹ́, Ramadan bá lọ bó ṣe, á tún wá lọ kó àwọn ìwà yìí jáde. Wọ́n ní àwọn àfáà kan ní sọ wípé, báwo ló ń pè é, kayfa yuhafizu as-sa'imu ala akhlaqihi muddata 30 yawman min an tasu.
Allahu akbar.
Wa kayfa aw kayfa min an tasu. Báwo ló ṣe ṣe wípé nígbà tí a ju àwọn ìwà kan kalẹ̀ dá ìwà burúkú, táwa mú ìwà tó dáa fún ogún mélòó, ọmọ tó bá jẹ́ 30 ọjọ́, yóò jẹ́ pé ó lé kan.
Kan.
Àwọn náà wá fún wa ṣe.
30 ọjọ́ àbí ó dín kan.
Àbódì kan, àbódì kan náà. Ọlọ́run wá fún wa ṣe tàrí àwọn ìwà burúkú yìí àdánù. Èyí wá ṣe wípé nígbà tí Ramadan yìí bá lọ
bọ̀lọ̀ tán, àti wá lọ wẹ̀ wú.
Àtàlọ́ wà wú ìwà yìí. Ogun ọba ọ̀nà pé ọjọ́ mélòó náà fi gba àwẹ̀ ni? 30 ọjọ́ àbí?
30 ọjọ́ àbí ó dín kan.
Àbódì kan. Àwọn fáwọn sọ fún wa yìí pé ó ti tó yìí pé kí a fi àwọn ìwà burúkú yìí lẹ̀.
Láàrin oṣù kan ni.
Láàrin oṣù kan ni. Nítorí àwọn ọ̀jọ̀gbọ́n sọ yìí pé innal insana idha marasa aadatan minal aadati 20 yawman. Mélòó?
20 yawman.
Asbahat khuluqan lahu la yumkin an yatrukaha.
Allahu akbar.
Allahu akbar. Ó dáa, àti wá ní sùúrù fún mélòó? 30 ọjọ́.
30 ọjọ́.
Àbódì kan. Ẹ̀rí àwa rí pé àtúnfìwà yìí lẹ̀, wọ́n sì wá sọ fún wa yìí pé
àwọn ọ̀jọ̀gbọ́n sì ní
nọ́ọ̀málì léyìí tó gbẹ́lẹ́kẹ̀ yìí mú ni wípé bí a bá fi wà kánlẹ̀ fún Láàrin ogúnjọ́, àwọn ìwà yìí tí a bá mú àwọn ìwà tuntun tá ń lò, àwọn ìwà tuntun tá ń lò yìí, ó ti ṣe kí ni, ó ti di agbádá tí a máa wọ̀, tí a máa fi ṣe kí ni, a fi máa ṣe ẹ̀sìn.
láàrin ogúnjọ́. yóò di agbádá máa lára ni. Allahu akbar.
Ìyẹn ni pé kéèyàn fi ìwà burúkú lẹ̀ nínú Ramadan yìí, ó ṣe kí ni, ó ṣe pàtàkì.
Pàtàkì. Allahu akbar.
Naam.
Ẹ ṣeun. Kí n tó tẹ̀síwájú,
Naam.
àbí kí n tó di wípé mò ń sọ nǹkan kan lérí ohun tẹ́ ẹ sọ ni, ń kọ́kọ́ wọnú àwọn ìwà tó jẹ́ wípé a máa ń bá lọ́dọ̀ àwọn èèyàn wa
Naam. Naam. tó sì jẹ́ àwọn ìwà burúkú.
Tó jẹ́ àwọn ìwà burúkú, tó jẹ́ ìwà burúkú Pàtàkì jùlọ nú àwẹ̀ tó jẹ́ wípé a máa ń ba lọ́wọ́ ara wa.
Pàtàkì jùlọ nú àwẹ̀.
Àwọn ìwà yìí Ramadan kọ̀ kó tó dé, nígbà tó tún wá dé náà ó tún kọ̀. Nínú àwọn ìwà náà, èwo ni a lè yọ kan lọ́tọ̀ nínú ẹ̀ pé kò jẹ́ wíwo lọ́dọ̀ Ọlọ́run? Torí gbogbo àwọn ìwà àní tá a máa ń hù ní ló jẹ́ kàbáyìrí.
Bẹ́ẹ̀ni, masha Allah.
Inú àwọn ìwà àní tí mo ṣàkíyèsí pé ń bẹ lọ́wọ́ wa tí Ramadan sì kọ́, òun ni irọ́.
Allahu Akbar.
Irọ́.
Allahu Akbar.
Irọ́ pípa.
Masha Allah.
Torí irọ́ lè ní bá a ṣe wà yìí ní ń jẹ́ oúnjẹ tí àwọn èèyàn ń jẹ.
Àtàfà àtọmọ kéwú.
Àtàfà àtọmọ kéwú.
Bá a bá parọ́
a lè jẹun.
A lè jẹun. Àfọ̀ ní lo mọ́tò bá àfọ̀ bá ti parọ́ fún wa.
Kò lè ṣeé ṣe.
Àfà sì wà nú àwẹ̀.
Àfà sì wà nú àwẹ̀.
Ó sì tún ń parọ́.
Àtàfà àtẹ̀ntì òfà gbogbo apáta wà á do nírọ́.
Ìjàmọ́ ń parọ́, àfà náà ń parọ́.
Àfà náà ń parọ́.
Ọmọ náà sì gbá.
Ọlọ́run dákun kó ṣàánú wa.
Àmín.
Ọ̀dà kí lẹ fẹ́ kí lẹ sọ fún wa nípa àwọn tí wọ́n ní àwọn ìwà wọ̀nyí lọ́wọ́, irọ́ inú Ramadan, irọ́, mo gbàwẹ̀ fọ́lọ́hun mo tún purọ́, mo gbàwẹ̀ fọ́lọ́hun mo tún lo jìbìtì àwọn èèyàn, mo tún fi ń gba owó, mo gbàwẹ̀ fọ́lọ́hun mo tún ṣe ìwà àdàkàndékè láàrin mi àtìyàn. Àfà kí lẹ fẹ́ sọ fún wa nípa irọ́ àtàwẹ̀ tá à ń gbà?
Imam, ẹ ṣeun, kí Ọlọ́run bá kó bá mi ní àkíyèsí yín. Ṣe rí ààwẹ̀, béèyàn bá ń fẹ́ kí ààwẹ̀ rẹ̀ tí ń gbà kó ní àlàáfíà, gẹ́gẹ́ bí a ṣe wí lẹ́ẹ̀kan, ó gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ ju àwọn ìwà kan nù. A sọ lẹ́ẹ̀kan pé kí Ìsìlámù ó tó dé, káwẹ̀ ó tó dé, lọ́lọ́run ti kọ́ àwọn nǹkan yìí fún wa.
káwẹ̀ tó dé,
Ramadan tó wá dé, ó wá ṣe kí ni, ó wá ṣe pàtàkì.
Torí ohun tá a ní ká gbàwẹ̀ nu.
Nítorí àwọn àfáàfin yé wa, àwọn èèyàn kan ròyìn pé nígbà tó ní kí á gba àwẹ̀, ká fóúnjẹ lẹ̀, ká má jẹun, ká má mumi,
ká jẹ, ká má jẹun, ká má mumi, ká má bóbìnrin sùn, ó tán.
ká má bóbìnrin sùn, Àwọn àfáà wa ń fi yé wa pé ahwanu siyam tarku at-ta'ami wash-sharab yastati'uhu kathirun minan nas. Ẹni èyí tó fi rọrùn nínú àwẹ̀ jù tí gbogbo yẹn lè gbà ní pé kí ni, ká fóúnjẹ lẹ̀, ká má mu, ká má jẹ, èyí ni rọrùn. Àmọ́ sawmul jawarih bí tá à ń bọ̀ nù, ààwẹ̀ oríkèéríkèé ara, ẹnu rẹ, etí rẹ.
Torí tó o bá gbàwẹ̀ táwọn oríkèéríkèé ò bá gbàwẹ̀, kò wúlò, òun tàn rẹ jẹ ni.
bó o bá gbàwẹ̀ òun tàn rẹ jẹ, Ẹ gẹ́gẹ́ bí Ànábì ní rubba sa'imin laysa min siyamihi laysa lahu hazzun illa al-ju' Wa rubba qa'imin laysa lahu min qiyamihi illa as-sahar wat-ta'ab.
wal-'atash. Naam, bẹ́ẹ̀ ni.
Ẹ̀rí tànàbí sọ nínú ọ̀rọ̀ àwọn kama qala Ẹ kàmá ra àwọn kan, wọ́n kàn ń gbàwẹ̀ ni, wọ́n fi oúnjẹ lẹ̀, wọ́n ń darẹ̀ ẹ̀ láàmú ni.
sallallahu alaihi wasallam. Dara wọn láàmú.
Ẹ̀ka kan ní òun yẹn náfìlà lóru.
Ọlọ́run má ṣiṣẹ́ wa lófo.
Àmín.
Ọlọ́run má ṣiṣẹ́ wa níṣẹ́ òfo.
Àmín.
Ọlọ́run kó forí ẹ̀ṣẹ̀ wa jìn wá o. Naam.
Ẹ mọ̀rọ̀ bá ká máa pa irọ́, a sì wá ń gbà àwẹ̀. Aláwọ̀ ò gbọ́dọ̀ parọ́. Tẹ́lẹ̀ náà Ọlọ́run ṣẹ́bi ilé àwọn òpùrọ́.
Allahu akbar.
Qutila al-kharrasun.
Qutila al-kharrasun.
Ay al-kadhabun. Ọlọ́run ti ṣẹ́bi ilé wọn. Gbogbo ẹni tí ti ń pa Ọlọ́run ti ṣẹ́bi ilé nínú Al-Qur'an.
Ó tún wà nínú àwọn kàbáyìrí.
Ó tún bẹ nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tó ṣe wípé kò sí pé nákàlí báyìí ni ìmáàmù fún mi tí bá ti wá ń fa nákàlí yìí, àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá yẹn Ọlọ́run pa, Ọlọ́run fi kàbáyìrí kọ́nu, kàbáyìrí wà lọ tó báyìí lọ́tọ̀ ni, kò sí náfìlà táyàn.
Ọlọ́run yóò fi ní ilẹ̀. O sì ní ṣe mọ́.
O sì ní ṣe mọ́, o ní ṣe mọ́. Kí a pa irọ́ fáláwẹ̀ kì í ṣe tó dáa, kì í ṣe kí ni,
kì í ṣe tó dáa.
Wọ́n ní Imam Mujahid, ó ní khaslatani man hafizahuma salima lahu sawmuhu.
Allahu Akbar, Allahu Akbar.
Man hafizahuma
salima lahu sawmuhu.
Ó ní nǹkan méjì ni ẹni tó bá ṣọ́ dáadáa tí a bá nínú ìwà rẹ̀ nígbà tí lákòókò tí ń gbàwẹ̀ lọ́wọ́ òun, àwẹ̀ lálàáfíà.
nígbà tí ń gbàwẹ̀,
Á gbà àwẹ̀ wọlé. Lára nǹkan méjèèjì yìí, òun lẹ béèrè ìkan lọ́dọ̀ mi yẹn.
Irọ́.
Irọ́.
Jìbìtì.
Jìbìtì.
Afẹ́lùsù.
Afẹ́lùsù. Afa ó tún fẹ́ ṣe jẹ́rà fi nú àwẹ̀, ó sì máa pé irọ́ ni.
Ó sì máa pé irọ́ ni.
Ó máa pé irọ́ ni. Ó fẹ́ ṣe nú àwẹ̀.
Ó tún tẹ odù nú àwẹ̀.
Ó tún tẹ odù nú àwẹ̀.
Ó sì máa pé irọ́ ni.
Ó sì máa pé irọ́ lòún pa. Ẹ̀rí. Ó ní tó bá fẹ́ kárí àwẹ̀ kó ṣe kí ni, kó lálàáfíà, kó ṣe kí ni, máa pa irọ́ má, wàá ju irọ́ lẹ̀. Ẹ̀rí ẹlẹ́kejì òun ni aligiba tá a padà wá bọ́ á padà débẹ̀ ká máa jẹrẹ èèyàn lẹ́yìn.
Irọ́, gbogbo ara ti mọ̀ wípé nǹkan burúkú ni. Kódà àwọn àfáà sọ wípé irọ́ òun ni ummul kabair.
Allahu akbar.
Irọ́ nínú ummul kabair ni.
Allahu akbar.
Wọ́n bèèrè lọ́dọ̀ ní Muhammad sallallahu alaihi wa sallam, ǹjẹ́ màlẹ́ lè ṣe ṣìnà?
Naam.
Ó ní tọ́, ó lè wáyé.
Naam.
Ẹni tó gbọ́ Ọlọ́run gbọ́ kó ṣe ṣìnà, ó lè wáyé.
Naam.
A lè sọ. Ǹjẹ́ ẹni tó gbọ́ Ọlọ́run gbọ́ lè jalè?
Naam.
Ànábì tún ní ó lè wáyé.
Naam.
Ó lè ṣàṣìṣe.
Naam.
Lọ́run dákun má jẹ́ má ṣe ìwà burúkú nínú ọ̀rọ̀ wa, má fi sínú ọ̀rọ̀ wa.
Àmín, àmín.
Wọ́n wá béèrè lọ́dọ̀ Ànábì pé hal mu'min yakdhib? Ǹjẹ́ ẹni tó gbọ́ Ọlọ́run bá gbọ́, ǹjẹ́ ó lè purọ́? Ẹni Ànábì láà.
Masha Allah.
Láà.
Kò gbọ́dọ̀ parọ́.
Ẹyọ bá jẹ́ tirọ́ yẹn ni ẹni tó gbọ́ Ọlọ́run gbọ́ ní ọ̀nà kọ́nà kò gbọ́dọ̀ purọ́.
Naam.
Irọ́ yẹn kàbáyìrí ńlá ni nínú àwọn ẹ̀ṣẹ̀ ńlá ńlá tí Ọlọ́run ọba là kalẹ̀ ni.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni ó wáyé nínú àwọn ọ̀rọ̀ àwọn àfáà pé a lè purọ́ ní àwọn àsìkò kan li islahu bayna nas, àwọn irọ́ tá a pa tá a fi tún àárín èèyàn méjì tí wọ́n gbọ́ra wọn yé dáadáa. Mo rò pé ẹni pé ó lè ṣeé ṣe ká purọ́ ńbẹ̀, kì í sì ṣe irọ́ bíi táwọn wòye o. Ká sọ wípé ó ti sọ fún mi pé ohun tí mo sọ, ohun tó sọ ni, ohun tí mo ṣe ni kò rí bẹ́ẹ̀, àṣé kò sọ fún mi pé kò rí bẹ́ẹ̀. Ó ti sọ fún mi pé àṣìṣe ni àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ti sọ fún mi pé òun ó fún ẹ ní nǹkan báyìí, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ní ọ̀rọ̀ tá a lè fi tún nǹkan ṣe tá a bá pa, kò sí wàhálà nínú ẹ̀. Irọ́ tí ọkọ àti ìyàwó wọn pa fúnra ara wọn, èyí náà mo rò wípé ẹni àwọn àfáà tún ní wọ́n mójú kúrò nínú yẹn náà, bọ́lá mójú kúrò nínú ẹ̀. Ọkọ àti ìyàwó wọn ń bẹ ńlé, ẹ wọ́n wá ń mú àwọn irọ́ kan wọ́n ń pa fúnra wọn, ìní òpùrọ́ fún ìyàwó ẹ o, ò sì ní òpùrọ́ fọ́kọ ẹ.
Àárín ó yẹ kẹlẹ̀ yín dáadáa.
Ìní òparọ́ fún ìyàwó ẹ, ìní òparọ́ fọ́kọ ẹ. Àwọn irọ́ tí ó máa rìn rin tò, tí ó máa rìn rin dá, kì í ṣe irọ́ jìbìtì, kì í ṣe irọ́ àti gbéyàwó ẹ̀ dá, kì í sì ṣe irọ́ àti gbọ́kọ ẹ̀ dá kọ́ ni. Ó fẹ́ lọ ṣe ṣìnà, ọlọ́mọ ṣiṣẹ́, ọlọ́mọ ṣe àwọn obìnrin wa bẹ́ẹ̀. Ó fẹ́ lọ ṣe ṣìnà, ó wá purọ́, wá gbọ̀nà míì lọ. Kàbáyìrí ni o ti purọ́ o, o ti ṣe ohun tí ò dá, irọ́ yẹn ò dá o. Àmọ́ o purọ́ o fi tó àárín àti ọkọ rẹ ṣe, Ọlọ́run ò kọ́ yìí ni. O pa irọ́ o fi tún àárín ìyàwó ẹ àti wọn náà o fi tún ṣe, Ọlọ́run ọba ó yọ́nú sí àwọn eléwọ̀n yìí ni. Ọlọ́run dákun má ṣàyè ṣàmójúkúrò gbogbo wa. Naam.
Yóò dá fún olóòtú.
Naam.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí pé ṣáàpárọ̀ àbá ní parọ́,
Àní purọ́.
Ẹ̀rí pé Sahabi Jabir radiyallahu anhu,
Radiyallahu ta'ala anhu,
ó fi ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ yìí pé ipe aláwẹ̀, siyam al-murad bihi siyamul jawari, àwẹ̀ oríkìríkì ara òun ni ó ṣe pàtàkì. A bá fi oúnjẹ ńlẹ̀ tá a jẹun má, àmúmi má, àsúnmọ́bìnrin má, èyí ni máa rọrùn fọ́pọ̀lọpọ̀ èèyàn.
Àfòmílẹ̀ àmú, àsúnmọ́bìnrin mọ́,
Ẹ́ ó ní síyámù, wọ́n sọ fún àwọn afáàtún sọ fún wa pé síyámù man salima, síyámù man salima síyámuhu minal ma'asi qawlan wa fi'lan.
Naam, mashallah.
Qawlan, àpàmà àpá irọ́.
Ẹnu tí ó máa jáde lẹ́nu wa.
Tí ó máa jáde lẹ́nu ní A gbọ́dọ̀ máa ṣọ́.
A gbọ́dọ̀ máa ṣọ́.
Ní sọ̀hábà yìí fi sọ fún wa wípé iza sumta falyasum sam'uka wa basaruka wa lisanuka minal kadhib.
Allahu akbar.
Ó ní tó bá ti wá ń gbà àwẹ̀, má jẹ́ pé oúnjẹ nìkan ló fi lẹ̀, omi nìkan ló fi lẹ̀. Falyasum basaruka, Jẹ́ kó ojú rẹ̀ náà Kó náà ó gbààwẹ̀.
kó gbààwẹ̀. Jẹ́ kójú gbààwẹ̀.
Jẹ́ kójú náà gbààwẹ̀, má fi wo òkú wò.
Owó òkú wò.
Má fi wo tọ́lọ́wọ̀n òfẹ́. Bó bá ṣe.
Ó gbààwẹ̀ wá lọ jókòó sí ẹ̀gbẹ́ PC.
Ilé PC.
Táwọn obìnrin bọ́ sí kòkò.
Àbí ó lọ sí múmbàwòrán tó wà.
Lọ sí àwọn iṣẹ́ nìkan.
Àwọn iṣẹ́ nìkan tó ṣe rí pé ah Tí wọ́n kóra wọn lẹ́sẹ̀ tí wọ́n ń ṣe kí àwọn náà wà ń wò ó.
tí wọ́n kóra wọn lẹ́sẹ̀. Bó o bá lè ké Kùránì wọn ní kó má jókòó jẹ́
ẹni. Wọ́n ní kó má jókòó jẹ́ ẹni. Àbí bẹ́ẹ̀ náà kọ́, asá ń lọjà.
Asá ń lọjà.
À ń lọjà, à ń jókòó máa wo gbogbo ẹ̀sìn gbà wẹ̀.
Ẹ̀sìn gbà wẹ̀.
Irọ́, má jẹ́ pé má fi bí parẹ́ lásán.
Máa yọjú kúrò díẹ̀ díẹ̀.
Máa yọjú kó.
Máa yọjú kúrò díẹ̀ díẹ̀.
Jẹ́ kójú rẹ̀ ó gbà wẹ̀. Wọ́n sámù òkà, jẹ́ kí etí rẹ̀ náà ó gbà wẹ̀.
Allahu Akbar.
Má fi gbọ́gbọ́ kúgbọ́, má fi gbọ́rọ̀ ọlọ́rọ̀.
Ẹlòmíín wà kíní ni máa ń fi sétí èkútẹ́.
Èkútẹ́.
Ó bá tẹ̀ tó wá ń ba sọ̀rọ̀, wọ́n bá tún pèrún kò ní gbọ́.
Mísíkì, wọ́n ń gbọ́ mísíkì nù.
Wọ́n máa gbọ́ mísíkì nìkan ni.
Aláwẹ̀.
Àwọn aláwẹ̀ ò sì gbọ́dọ̀ gbọ́ mísíkì. Káwẹ̀ tó dé gan náà kò gbọ́dọ̀ gbọ́ mísíkì.
Ọlọ́run ti ṣe léèwọ̀ fún wa.
Èèwọ̀ ni mísíkì gbígbọ́.
Bọ́ọ̀rù àwẹ̀ tún wá dé. Èyí la fi ṣe kí ni la fi wá ń ṣe ìyangàn la máa ṣe. Ó ní wàlísánùkà minal kadhib. Ó ní ẹnu rẹ, ahọ́n rẹ, má jẹ́ kí n tó máa jáde kó máa jẹ́ irọ́. Bó bá ń gbà àwẹ̀ tó bá ń parọ́, àwẹ̀ kù díẹ̀ káàtó.
Bẹ́ẹ̀ ni.
Bó bá ń gba àwẹ̀ bó bá ń parọ́, àwẹ̀ ṣe kí ni, ó kù díẹ̀ káàtó. Ọmọ ìyá mi, irọ́ ò dáa nínú àwẹ̀.
Ajásí wípé o ò ní rẹ́sàn tí ń bẹ nú fẹ́ni tó gbàwẹ̀, o ò ní lẹ́sàn náà, o ò sì gbọ́dọ̀ má gbà á, o ò gbọ́dọ̀ má gbà á. Àìmá jẹ́ kí ìgbà tá a sọ wípé ò láwẹ̀ ẹ̀ ni, kì í ṣe wípé kí n kún fàwẹ́ lẹ̀ àbí kí n ṣí inú ijọ́ náà. Tọ́lá lèmi ò lè gbọ́ wípé nígbà tí wọ́n ní ìnáwẹ̀ àwẹ̀ mi ti bàjẹ́ nu, tó bá já síbẹ̀ kí n kúkú ṣínú lẹ́ẹ̀kan. O ò gbọ́dọ̀ ṣínú o, o ò gbọ́dọ̀ ṣínú.
Ibẹ̀ ẹ bá mi yẹn fún wọn.
Ẹ ò gbọ́dọ̀ ṣínú torí wọ́n ní kó o má ṣe é ni, kì í ṣe wípé bọ́ bá wá ṣe é kó wá.
Wọ́n fún ẹ ní yọ̀dá.
Ẹ ó fún ní yọ̀dá kó o ṣínú kọ́, o ò gbọ́dọ̀ ṣínú kọ́, ó gbà á bẹ́ẹ̀ ni. Àbó ò ní lẹ́sàn, ò ní lẹ́sàn. Ó dàbí ohun tí Kùránì sọ nínú Kùránì, ó ní fala yaghtab ba'dukum ba'dan ayuhibbu ahadukum an ya'kula lahma akhihi maytan fakarihtumu. Ọlọ́run ní ẹ fẹ́ jẹ ẹran ara yín ní, ẹ fẹ́ máa jẹ ẹran ara yín lẹ́yìn ni, ẹ fẹ́ máa jẹ ẹran ara yín lẹ́yìn ni. Bẹ́ẹ̀ni kan bá ti ń jẹ igi ara wọn, wọ́n ń jẹ ẹran ara wọn lẹ́yìn ni. Tó bá ń jẹ ẹran ọmọ ẹnìkejì ẹ lẹ́yìn, àbí tó bá ń sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn, ó ti ń jẹ ẹran ẹ lẹ́yìn. Kì í ṣe wípé ẹran jíjẹ ni wọ́n ń sọ, kì í ṣe pé yẹn ń jẹ èèyàn jíjẹ kọ́, àbí ńgbà tó ti sọ̀rọ̀ yẹn lẹ́yìn yẹn ó ti jẹrẹ yẹn, kì í ṣe pé ó jẹ báyìí, àmọ́ ẹ̀ṣẹ̀ tí ń bẹ ń bẹ ó dàbí ẹni tó jẹrẹ yẹn ni. Ǹjẹ́ kì í ṣe wípé ká máa bàtà aláàláwẹ̀ ẹni ká lọ ká máa jẹun ká máa ṣe ohun tó wù ú, ọ̀rọ̀ bẹ́ẹ̀ kọ́. Ọlọ́run máa ṣe ìṣàbójúkúrò wa. Irọ́ Ọlọ́run máa ṣe àyọkù nú ọ̀rọ̀ wa. Naam.
Naam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ irọ́ tó wà nílẹ̀.
Naam.
Ẹ̀rí irọ́ ń bẹ nínú àwọn nǹkan tó ṣe wípé báláwẹ̀ ò bá ṣọ́, àwẹ̀ ó bàjẹ́.
Àwẹ̀ ó bàjẹ́.
Ẹ̀rí àwẹ̀ ó bàjẹ́. Àáfàá ń sọ fún wa wípé, olórin kan sọ fún wa wípé ó ní àwọn nǹkan tí wọ́n ní ká ṣọ́, bá a bá ṣọ́ àwẹ̀ náà wó.
Allahu Akbar.
Ó ní wa'lam bi annaka la takunu tasumuhu hatta takuna tasumuhu wa tasunuhu.
Allahu Akbar.
Allahu Akbar.
Tasumuhu wa tasunuhu.
Wa tasunuhu. Ó ní wa'lam bi annaka la takunu tasumuhu. Àwẹ̀ rẹ ò tí ì gba àwẹ̀ náà. Ó ní kò mọ̀ dájú pé Má rò pé òun gbàwẹ̀ nígbà tó ń parọ́.
má rò pé òun gbàwẹ̀ o. Má rò pé òun gbàwẹ̀ o.
Má rò pé òun gbàwẹ̀ pálípálí. Hatta takuna tasumuhu
wa tasunuhu.
Títí fi dìgbà yìí pé wàá máa ṣọ́ àwẹ̀ náà fún àwọn kankan
kankan
tó ní ká ṣọ́ nígbà tá a bá ń gba àwẹ̀ náà lọ́wọ́, ara ẹ̀ ní kíni? Irọ́.
Irọ́ pípa. Allahu Akbar. Lọ́mọ́sá lé wa kó ń bẹ̀. Torí àwọn ẹlòmíín nísìn pé tá a wà yìí nísìn, wọ́n ti purọ́ dànù, wọ́n sì gbàwẹ̀. Wọ́n ti purọ́, mo fẹ́ ṣe dòsíì fún ẹ, ó gba owó lọ́wọ́ ẹ̀, ó sì mọ̀ pé ó sì wà nínú ẹ̀, ó sì mọ̀ wípé òun fẹ́ gbà ni, òun ò fẹ́ ṣe dòsíì kan, yóò sì gba owó náà. Wọ́n lóun fẹ́ ta kínní fún yóò wá gbowó náà lọ́wọ́ ẹ̀.
Yóò gba owó náà lọ́wọ́ ó sì mọ̀ pé òun ò fẹ́ ṣe kankan fún òun náà sì gbàwẹ̀.
Ó sì mọ̀ pé irọ́ lòun pa. Ó sì gbààwẹ̀.
Gbogbo àwọn irú kinní wọ̀nyí kì í ṣe ń dáadáa, kì í ṣe wà dáadáa. Àwọn ìwà jìbìtì tí í ṣe wà ọmọlúàbí tá à ń kí irọ́ fi ṣe wọn ni.
Dòṣe onídòṣe tó wá gbà, tó gba owó tó gbà tẹ́mìrì yóò tó ní òun fẹ́ yọ mọ́tò jáde.
Lọ fẹ́ mọ́tò má jáde, àwọn náà nìyẹn náà ni àwọn tó fẹ́ yọ mọ́tò jáde.
Ó sì gbààwẹ̀.
Ó sì lóun gbàwẹ̀.
Ó ní, Aláàjì, tí di ọ̀sẹ̀ kan sí ẹ̀ rí i pé mọ́tò yẹn yóò jáde.
Ó sì gbàwẹ̀.
Ó sì gbààwẹ̀.
Yóò àgbowó yẹn, yóò fi àfi sínú. Ṣé nǹkan dáadáa nìyẹn? Ọlọ́run ọba ò fẹ́. Gbogbo àwa tá à ń gbàwẹ̀, ká jìnnà sí irọ́, ká jìnnà sí irọ́, ká má fi irọ́ fi gba àwẹ̀. Gbogbo ẹni tí bá ti ń gba àwẹ̀ tí ń pa irọ́, kó mọ̀ wípé òun ò láàwẹ̀, kò sì ní sínú, kò sì gbọ́dọ̀ sínú.
Allahu Akbar. Dáadáa.
Inú ohun tí àwẹ̀ wa kọ́ wa ni. Bẹ́ẹ̀ bá gbọ́ ohun tí ìmáàmù wa ń sọ nísìn, ó ní èèyàn ò gbọ́dọ̀ ṣe ìwà kan láàrin ijọ́ 20, kí èèyàn máa hu ìwà kan fún ijọ́ 20, kí ìwà náà má dàgbádá máa lára.
Allahu Akbar.
Bọ́ bá jẹ́ pé o mú náfìlà ṣáfù wítìrì àbí wítìrì ló ń yọ tó jẹ́ kó bọ́ láàrin 20, bó bá ṣàkíyèsí, yóò di ìwà mẹ́rin lára.
Yóò di wà bẹ́ẹ̀ tó ló sì máa ṣe lọ.
Ó tó fẹ́ ó sì máa ṣe lọ.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ náà ni nísìnyí, bí yàn jẹ́ ọ̀mùtí yàn ló ń bọ́ mùtí rìn, ló bá jáde lé ní, ó bá jáde lọ́la títí fi dọjọ́ 20, ẹ́ẹ̀dì kankan náà.
Masha Allah.
Wàtúyúrù àlà ashkaliha taqa. Ìwà yín yóò di kankan náà ní ẹjọ́ máa lọ. Ajá sí wípé bí yàn bá mú iṣẹ́ dáadáa tí bá ń ṣe, àbí iṣẹ́ tí ò dáa tó bá, àbí iṣẹ́ dáadáa tí èèyàn bá mú tí bá ń ṣe, yóò padà di iṣẹ́ mọ́ èèyàn lára. Ọlọ́run dákun má ṣe kọ́ wa máa ṣe.
Àmín.
Àwọn ìwà tí ò da tí ń jẹ́ irọ́ wọ̀nyí tọ́lọ́run ọba kọ̀, tọ́lọ́run tó ṣẹ́bi sí, Ọlọ́run ní la'natullahi thumma nabtahi wa naj'al la'natallahi 'ala al-kadhibin. Irọ́, ibi, ìyà Ọlọ́run, ìbínú Ọlọ́run kó máa bẹ fáwọn tí ń purọ́. Ẹ dákun, ẹ jẹ́ á sún débi irọ́ tẹ́nì kọ̀ọ̀kan pa.
Allahu Akbar.
Wọn náà wo irọ́ tó o máa ń pa.
Allahu Akbar.
Wo bó o bá gbéra ẹ lérí ìjòkó fún ìṣẹ́jú kan, wọgbọ́n tó o ṣe tó o fi kọ́lé.
Allahu Akbar.
Wo jìbìtì irọ́ tó o lò tó o fi kọ́lé. Ọlọ́run máa ṣe àṣàmójúkò fún wa.
Àmín.
Wo gbogbo àwọn dúkìá tó o ní lọ́wọ́, wọ̀nà tó o fi kó kalẹ̀. Wo gbogbo bó o ṣe ń lọ, tó o ṣe ń bó ṣe ń bọ̀, tó ń lọ, tó ń bọ̀, wọn náà máa wò ó irọ́ tó o gbà tó fi kó gbogbo nǹkan níjọ. Ẹ jẹ́ ká máa ṣàkíyèsí. Ọlọ́run kọ̀ kí Ramadani tó dé. Nígbà tí Ramadani tó dé yìí, àsìkò tútú bá la wà yìí, àsìkò ká má fọlọ́run la wà yìí.
Allahu Akbar.
Ó bá di bẹ́ẹ̀, ká fi irọ́ lẹ̀, ká fi irọ́ lẹ̀. Ànábì ní bí ìmàlẹ́ ò gbọ́dọ̀ purọ́. A gbọ́dọ̀ bá ìwà irọ́ nù màlẹ́ lọ́dọ̀ màlẹ́. Ìmàlẹ́ lè ṣe gbogbo nǹkan tí ò da ní ẹni tó ṣàṣìṣe tó sì túbà lẹ́ẹ̀kan náà. Àmọ́ ká wá sọ wípé ìmàlẹ́ ń purọ́, kò sínú ìwà màlẹ́, kò sì sínú ìwà sàábì àní Muhammad sallallahu alaihi wa sallam. Man anabi ó tún wà nù kẹ́, ó ní wa iyyakum wal kadhib fa inna al kadhiba yahdi ila al fujur wa inna al fujura yahdi ila an-nar wa ma zala ar-rajulu yakdhibu wa yataharra al-kadhib hatta yuktabu inda Allahi kadhaba. Tó bá jẹ́ pé ìwà yẹn ló mú, ìwà ká máa purọ́, ká máa lo jìbìtì à ń fáwọn èèyàn, ká máa gbowó olówó, ká máa sọ̀sọ́kùsà, ká máa fi gbowó, ká máa fi jẹun, ká máa fi ṣe ilé ayé, ká máa fi ra mọ́tò, ká máa fi ra kẹ̀kẹ́, ká máa fi kọ́lé, ọ̀nà ọ̀rọ̀ ló gbà ló fi ń ṣe. Ló bá wà bẹ́ẹ̀, tó bá wà bẹ́ẹ̀, kó mọ̀ wípé ọ̀nà iná ló mú, kó mọ̀ wípé ọ̀nà iná ló mú. Ọ̀nà iná sì ọ̀nà iná sì kò tọ́yàn lọ́bì kan, ọ̀nà arọ́ kò tọ́yàn lọ́bì kan ju inú Jahannama lọ. Gbogbo ẹni tí Ọlọ́run ọba bá jẹ́ wípé ó wà wípé irọ́ ni máa ń pa, kò lóòótọ́ lẹ́nu, irọ́ ni máa ń pa, tó bá wá dijọ́ kan, Ọlọ́run ni ó tó gẹ́. Ẹ má kún ṣòfà, ẹ má kún ṣòkù, yóò kó nu àwọn tí ń purọ́ mọ́. Ẹ forúkọ ẹ lẹ́ lára àwọn tí onírọ́ ni wọ́n, kó máa jẹ́ kàdáàbò lọ títí lọ. Òwúrọ̀ ni kó máa jẹ́. Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún wa, Ọlọ́run má ṣe wá lónírọ́. Gbogbo àwa tí irú ìwà bẹ́ẹ̀ wà lọ́wọ́ ẹ̀, Ọlọ́run dákun má ṣe gbà á lọ́wọ́ wa. Ó kéré nù rọ́, kò gbọ́dọ̀ sí lọ́wọ́ Muslim. Ọlọ́run má ṣe ṣàánú wa. Sheikh wa, Sheikh Ishaq, ìmáàmù wa, èyí tá a tó fi kún òun ni inú àwọn ìwà tí ò da tí ń ba Ramadan jẹ́ tá a gbọ́dọ̀ bá láàwẹ̀ lọ́dọ̀ aláwẹ̀, òun ni ẹ̀lìgíbà.
tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ Allahu Akbar.
Ẹ̀lìgíbà, Jègí jíjẹ, jègí jíjẹ.
Allahu Akbar.
Ká máa jẹrẹ
Ká máa jẹrẹ ara wa lẹ́yìn, ká máa sọ̀rọ̀ ara wa lẹ́yìn.
Sọkúsọ.
Ní ìtò wà àti tí ò sí. Ẹ dákun, ẹ bá wa sọ ń pa jègí jíjẹ.
Ẹ ṣeun imam. Kí Ọlọ́run kó bá mi san ilé sàn àti olóore púpọ̀ nù. Algíbà, ká máa jẹran ara wa lẹ́yìn. A sọ ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa, ká tó bẹ̀rẹ̀ ètò ìjókòó yìí pé gbogbo ohun tí a kà ń bí ilé nì tó ń kọ̀ fún wa, àwa tí a jẹ́ aláàwẹ̀, káwẹ̀ ó tó dé wọ́n ti kọ̀ fún wa o. Ká lọ lọ Al-Qur'an lẹ́ẹ̀kan náà, Ọlọ́run ní wala yaghtab ba'dukum
ba'da. Kì í ṣe inú Ramadan ló sọ̀kalẹ̀.
Kó bá sọ pé nítorí Ramadan ṣe bínú, kí Ramadan ó tó dé Ọlọ́run ti pè mí àti rẹ ṣàkíyèsí.
Ọlọ́run ti kọ́. Nígbà tó Ọlọ́run sì fẹ́ kọ́ ẹ lọ́gbọ́n, tó fẹ́ kọ́ ẹ mọ́ ṣe, ó tó wá ní.
Ọdún báwọn náà ń pè inú Ramadan o, òun ò Tẹ gbọ́dọ̀ rí atẹ́gùrú nǹkan bẹ́ẹ̀.
gbọ́dọ̀ gbọ́. Allahu Akbar, Allahu Akbar.
Òun ò ṣe kí ni?
Òun ò gbọ́dọ̀ gbọ́ ohun tí ń jẹ́ bẹ́ẹ̀.
Òun ò gbọ́dọ̀ gbọ́ ohun tí ń jẹ́ bẹ́ẹ̀. Ara àlìgíbà ni kí ni? Alfuhsh.
Allahu Akbar.
Nígbà tí wọ́n sọ fún wọn ní laysa mina siyami aw laysa siyamu mina al-akli wa shurbi innama siyamu mina al-lagwi war-rafath. Ẹ̀rí kì í ṣe pé ká fi àwẹ̀ nìkan ká má jẹun, ká má ṣe kíní, ká má mú kọ́ ìsọkúsọ. Ara ìsọkúsọ náà ní kíni? Algíbà.
Gíbà.
Algíbà.
Ká má sọ̀rọ̀ yẹn lẹ́yìn.
Ká má sọ̀rọ̀ yẹn lẹ́yìn. Ọ̀kan nínú àwọn àfà wọ́n sọ fún wa pé innal ghibata tuftiru as-sa'im.
Allahu Akbar.
Tuftiru as-sa'ima wa tujibu alayhi al-qada.
Allahu Akbar. Tujibu alayhi al-qada.
Al-qada.
Lọ́dọ̀ àwọn aláàfáà kan.
Lọ́dọ̀ àwọn aláàfáà kan. Ẹ̀rí bí ó ṣe jẹ́ pé ẹ̀yin oníṣẹ̀rí ẹ̀ sọ fún wa pé ìyapa wa lẹ́nu àfáà pé ṣé gíbà ṣé ó bàwẹ̀ jẹ́ Lọ́dọ̀ àwọn kan.
àbí ó bàwẹ̀ jẹ́.
Ẹ̀rí àwọn kan ti sọ fún wa pé ó ṣe kí ni kò ní gbaládà àwẹ̀ yẹn pípé.
Kò ní gbaládà àwẹ̀ pípé.
Ẹ̀rí Ibn al-Hajar òun náà sọ fún wa pé al-ghibatu tadurru bis-siyam.
Allahu Akbar.
Allahu Akbar. Wípé kí ni bí a bá ń jẹrẹ yẹn lẹ́yìn, a máa kó ìnira bá àwẹ̀ tá à ń gbà. Àwẹ̀ yẹn ò ní lálàáfíà pálípálí.
Ìjọba sì lálàáfíà ńkọ́, kò tó wúlò ní jẹ́ bẹ́ẹ̀.
Kò tó wúlò mánu. Ẹ̀rí lẹ́nu ọ̀rọ̀ tí mo mú wálẹ̀ kan, ọ̀rọ̀ Mujahid tó sọ pé hasulatani man hafizahuma salima lahu sawm, pé nǹkan méjì o, ẹni tó bá ṣe kí ni, ẹni tó bá ṣọ́ nǹkan méjèèjì yẹn, àwẹ̀ ó lálàáfíà, Ọlọ́run gba àwẹ̀ wọlé. Òun náà ní kí ni kó má parọ́, kó sì má ṣe kí nǹkan má bá gíbà lọ́dọ̀ irú ẹni bẹ́ẹ̀.
Allahu Akbar.
Ẹ̀ wọ́n sì sọ fún wa pé al-ghibatu takhruqu as-siyam.
Allahu Akbar.
Takhruqu as-siyam. Kí a máa sọ̀rọ̀ lọ́rọ̀ lẹ́yìn, a máa jẹrẹ lẹ́yìn, a máa ṣe kí ni, a máa mú àwẹ̀ jóná.
Jóná.
Àwẹ̀ náà ó jóná tí a ní bá kankan mọ́, eruku nìkan lákàmá efín nìkan lá máa rí. Látara abẹ à ń pèrè sí àkíyèsí pé ká máa sọ̀rọ̀ lẹ́yìn bẹ́ẹ̀ nínú àfàṣà láwọn ọ̀rọ̀ tí ò dá, ọ̀rọ̀ lọ́rọ̀ àbí ká máa ṣe kíní, Ọlọ́run ò fẹ́. Ànábì náà sì pè wá sí àkíyèsí nípa ẹ̀.
Allahu Akbar.
Imam, ọ̀ká ní ọba èyí tí a sọ̀rọ̀ ni níbi pé níbi ọ̀rọ̀ gíbà ni.
Gíbà ni.
Ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ fún aláàwẹ̀ àbí kò lẹ́tọ̀ọ́ fún aláàwẹ̀?
Ìsọ̀rọ̀ ẹni lẹ́yìn.
Naam.
Wọ́n béèrè lọ́dọ̀ àní Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n ní kí ni tí ń jẹ́ gíbà?
Gíbà, naam.
Qala dhikruka akhaka bima yakrahu. Kò sọ̀rọ̀ èèyàn ní ohun tí ò fẹ́, ohun tí ò fẹ́, ìwà tí ń bẹ lọ́wọ́ ẹ̀ tí ń hù tó jẹ́ wípé ó lè pamọ́, ó lè hàn, tóun sì ń fi ń pamọ́, kò jẹ́ kẹ́nìkan ó mọ̀, kí wọ́n wá máa wá sọ̀rọ̀ yẹn lọ́dọ̀ àwọn èèyàn. Zikiruka ahaka bima yakrahu. Qalu ya Rasulullah ara'ayta in kana fi akhi ma yaqul. Qala ma aqul. Qala in kana fihi ma yaqul faqad ightabta, fa in lam yakun fihi ma taqul faqad bahatta. Tó bá jẹ́ wípé ohun tá à ń pè ní ká jẹ ẹran ara wa lẹ́yìn àbí ká jẹ jègí ara wa nu. Ànábì sọ wípé ohun tá à ń pè ní jègí ni wípé ohun tí ń bẹ lára ẹnìkan kó wá máa wá fi tọ́ máa tẹ sátẹ́gùn, kó máa wá sọ níbì kan, kó máa wá ṣàlàyé. Onírọ́ ni, Munafiki yẹn ni, owó olówó ni máa ń gbà kiri, oníṣìnà ni, olè ní máa ń jà, kó máa wá sọ àwọn ọ̀rọ̀ lóríṣiríṣiríṣi lérí ẹ̀. Ànábì ní ríbà ni. Wọ́n wá béèrè lọ́dọ̀ ànábì wípé ara ẹ̀ta in kana fihi ma yaqul, tó bá jẹ́ ohun tí mò ń sọ ni, tó bá wá wà bẹ́ẹ̀ ńkọ́?
Intaha al-waqt.
Ohun tí mò ń sọ ni, tó bá wà bẹ́ẹ̀, tó bá wà lára ẹ̀ ńkọ́? Ànábì ní tó bá wà lára ẹ̀, tó bá ànábì ní tí ohun tí ń bá sọ ni tó bá wà lára ẹ̀ ńkọ́? Ànábì ní tó bá wà lára ẹ̀, ó ti jẹ gègé ẹ̀. Tí ò bá sì wá sí lára ẹ̀, ǹjẹ́ ó ti purọ́ mọ́? Ọlọ́run dákun má ṣe ṣàánú wa. Ọlọ́run má ṣe dúró tì wá. Bàbá wa, afa wa Alhaji Ishaq, ẹ dákun, á dúró bẹ́ẹ̀ lé ní ẹ torí àsìkò náà ti lọ, ẹ bá wa parí ẹ̀.
Naam, kí a fi aṣòrí fi bọ́ lọ́wọ́ wípé gbogbo ìtí aṣọ yìí, kí Ọlọ́run kó gbà wọlé fún wa.
Àmín.
Àti gbogbo àwọn tí ń gbọ́ wa lọ́tún lọ́sì àti àwọn tí ń wò wá, kí Ọlọ́run ọba kó ṣàlẹ̀ tí ó máa gbọ́rọ̀ Ọlọ́run tí ó sì máa mú lò. Ọlọ́run ajá kan ṣètò Ọlọ́run. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa sahbihi ajma'in.
wa ala alihi Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.